Ìbà rẹ o, ẹlẹ́rù nìyí, ìyìn rẹ o, bàbá rere. Ìbà rẹ o, ẹlẹ́rù nìyí, ìyìn rẹ o, ọba àwọn ọba. Ó dá mi sí tilé tilé mi, ó pa mí mọ́ tẹbí tará mi o. Kí ni má jẹ́ gbàgbé rẹ Jésù, olóore èmi ṣọpẹ́. Ìbà rẹ o, ẹlẹ́rù nìyí, ìyìn rẹ o, ọba títí láé. Ìbà rẹ o, ẹlẹ́rù nìyí, ìyìn rẹ o, arúgbó ọjọ́. Ìbà rẹ o, ẹlẹ́rù nìyí, ìyìn rẹ o, àwímọ̀yẹ o. Ó dá mi sí tilé tilé mi, ó pa mí mọ́ tẹbí tará mi o. Kí ni bá jẹ́ gbàgbé rẹ Jésù, olóore èmi ṣọpẹ́. Ìbà rẹ o, ẹlẹ́rù nìyí, ìyìn rẹ o, àwímọ̀yẹ o. Ìbà rẹ o, ẹlẹ́rù nìyí, ìyìn rẹ o, ológo dídán. Ó dá mi sí tilé tilé mi o, ó pa mí mọ́ tẹbí tará mi o. Kí ni bá jẹ́ gbàgbé rẹ Jésù, olóore èmi ṣọpẹ́. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún, bàbá rere arúgbó ọjọ́. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbéga o, bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọba ayérayé o. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọba alágbára jùlọ o. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbéga o, bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ẹ̀yin rẹ ìwọ tó dá ọ̀run àtayé o. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ayérayé bàbá, ìwọ lọlọ́run tó jọ Ọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé? Ìwọ lọlọ́run tó ju Ọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé? Ta la bá fi ọ́ wé? Ta ni ẹni tó lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé o? Ta ló lè bá ọ dọ́gba? Ayérayé bàbá, ìwọ lọlọ́run tó ju Ọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé? Ìwọ lọlọ́run tó ju Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ẹ ju ohun táyé ń pè yín lọ, Jehovah, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ọba àwọn ọba, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ayérayé o, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ. Ọlọ́run àwọn ọlọ́run o, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ̀yin tẹ́ ti wà káyé kó tó wà o, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ̀yin tẹ́ tún wà dòní olónìí o, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ̀yin tẹ́ tún mọ̀ bẹ́ẹ̀ nígbà táyé kò ní sí mọ́ o, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ máa tóbi jù yéye o, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ìwọ ni o, Ọlọ́run o, Elédùmarè, ọ̀gá ògo o. Ìwọ ni o, Ọlọ́run o, awímọ̀yẹ̀hun, alágbára o. Ká tó dá ayé lẹ́yìn tí wá, ká tó dá ọ̀run lẹ ti ń jọba. Ọlọ́run bàbá o, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ọlọ́run bàbá o, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ìwọ ni o, ọba àwọn ọba o, ayérayé bàbá àgbà, ológo dídán. Ìwọ ni o, Olúwa àwọn olúwa o, ìjìnlẹ̀ ìfẹ́, àtòfaratì bí òkè o. Ìwọ ni o, Ọlọ́run títí láéláé o, àfinimọ̀nà tí kì í sọ nínú rárá o. Ká tó dá ayé, lẹ́yìn tí wá, ká tó dá ọ̀run, lẹ ti ń jọba. Ẹ̀yin lọ́lọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ọlọ́run bàbá o, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Atóbi jù bàbá rere, bàbá àgbà o, tí kì í fọmọ rẹ̀ ṣeré rárá. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ mà ṣe púpọ̀ o. Ìjìnlẹ̀ ìfẹ́, èmi ni tó ń jẹ́ èmi ni ọba àwọn ọba, bàbá tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré rárá. Ẹ ṣé o, mo yìn ọ́, mo gbé ọ ga, ọba àwọn ọba. Ìwọ tó ní gbogbo ògo, ìyìn, ọlá tí kì í gbà fẹ́nikẹ́ni láti pín nínú ògo rẹ, tí ẹnikẹ́ni kò sì lè pín nínú ìyìn rẹ pẹ̀lú rárá o. Ẹ mọ̀ ṣe, atóbi jù olóore ọ̀fẹ́ o. Bẹ́nìyàn ti pọ̀ tó nínú ayé, ìgbà gbogbo lẹ rántí mi sí rere láti máa ṣe mí lógo ọ̀tun lójoojúmọ́, láti máa pa mí lẹ́rìn ayọ̀, láti máa dùn mí nínú, láti máa gbórí mi sókè.
Ògo, ìyìn, ọlá ní forúkọ rẹ, bàbá àgbà o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ayérayé bàbá rere o. Ẹ ṣé, ẹ má ṣe o. Ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run ara ire. Ẹ má ṣe o, Ọlọ́run ọba àwọn ọba. Gògó jíde Jésè, èmi ni mo ṣe bẹ̀rù o. Mo yìn ọ́, mo gbé ọ ga, mo fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ, bàbá rere. Bí ènìyàn ti pọ̀ tó nínú ayé, ojoojúmọ́ ìgbà gbogbo lẹ rántí mi sí rere láti mọ́ sọ̀rọ̀ mi dayọ̀, láti mọ́ fi ohun rere ayọ̀ gbogbo táyé mi nílò lé mi lọ́wọ́ pátápátá. Ògo, ìyìn, ọlá ni fún ọ, Ọlọ́run ọba àwọn ọba. Ìyìn ọpẹ́ mi mọ̀ rè ọba títí láéláé, títí ayé àìnípẹ̀kun lèmi yóò máa yìn ọ́ ni mo ṣe wípé o. Ẹ ṣé Ọlọ́run mi o. Bí ènìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi sí rere. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo, ìyìn, ọlá ni forúkọ rẹ. Ìwọ Ọlọ́run bàbá rere tí kì í fọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ ṣeré, tó ń fi gbogbo ìgbà rántí mi sí rere, láti mọ dì mí lọ́wọ́ ọ̀tún mú pẹ̀lú agbára, láti mọ gbé mi ga, láti mọ gbórí mi sókè, láti mọ mú mi fọ̀ nínú ògo lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo ayérayé bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Sára rẹ mọ̀ rí bàbá ọba àwọn ọba àwọn ọba, sára rẹ mọ̀ rí Olúwa àwọn olúwa, sára rẹ mọ̀ rí Ọlọ́run àwọn ọlọ́run fún títóbi àti agbára inú ayé mi. Ìwọ ni Ọlọ́run bàbá rere tí kì í fọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ ṣeré. Wípé ìwọ kò fìgbà kan fọ̀rọ̀ mi ṣeré rárá, àní ìwọ kò fìgbà kan wò mí níran rárá. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ, èyí tó ṣohun ńlá, ohun ògo tá a gbéga ni. Ìwọ fi dì mí ní ọwọ́ ọ̀tún mú, òfin gbé mi lórí sókè nígbà gbogbo, òfin gbé mi ga nígbà gbogbo, òfin sọ mi dayọ̀ nígbà gbogbo, òfin mú àìbò nígbà gbogbo. Oore ayọ̀ táyé mi lò ó, àyín òfin lé fún òmù kọ̀mọ̀ tèmi lọ́wọ́ nípa agbára ṣe láì mú ìnira àti wàhálà kankan dání. Ògo ni fún orúkọ rẹ mímọ́ mímọ́ ológo jùlọ. Olóore ọ̀fẹ́ ẹlẹ́rù bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Èmi náà tún ní níwájú rẹ, àánú àti oore ọ̀fẹ́ àti agbára rẹ ni. Àìnípa ìrántí tí wọ́n rántí mi ṣe rere, ó tún mi wà níwájú rẹ. Àì láti lè yìn ọ́, láti lè gbórúkọ rẹ ga, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, àti láti lè yin orúkọ rẹ lógo, àì láti lè sọ tẹnu mi, àti láti lè gbọ́ àròyé mi, àti láti lè bùkún mi ní ọ̀tun. Ó ṣé bàbá mi mímọ́ fún ilé mi mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ tí wọ́n tún sọ̀kalẹ̀ ní ọ̀tun, àì láti fi aláyè rẹ hàn, láti fi tóbi rẹ hàn, èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí fi hàn, èyí tí gbogbo ògo sì jẹ́ tiẹ̀, èyí tó tún gba gbogbo, tó tún mọ́ gba gbogbo ògo lọ. Ògo, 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 ògo ìyìn láti pẹ́ ní fún mi mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Mark orí 5, ẹsẹ̀ 15 dé 20 rẹ̀. Mark orí 5, ẹsẹ̀ 15 dé 20. Wọ́n sì wá sọ́dọ̀ Jésù, wọ́n sì rí ẹni tí ó ti ní ẹ̀mí èṣù, tí ó sì ní Lẹ́gíónì náà. Ó jókòó, ó sì wọṣọ, iye rẹ̀ sì bọ́ sí ipò, ẹ̀rù sì bà wọ́n. Àwọn tí ó rí sì ròyìn fún wọn bí ó ti rí fún ẹni tí ó ní ẹ̀mí èṣù àti ti àwọn ẹlẹ́dẹ̀ pẹ̀lú. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í bẹ̀ wípé kí ó lọ kúrò ní agbègbè wọn. Bí ó sì ti wọ inú ọkọ̀, ẹni tí ó ti ní ẹ̀mí èṣù náà bẹ̀ kí òun kí ó lè máa bá gbé. Ṣùgbọ́n Jésù kò gbà fún un, ṣùgbọ́n ó wí fún un pé, lọ sí ilé rẹ kí o sì sọ fún àwọn ará ilé rẹ bí Olúwa ti ṣe ohun ńlá fún ọ, àti bí ó sì ti ṣàánú fún ọ. Ó sì padà lọ, ó bẹ̀rẹ̀ sí í máa ròyìn ní Dekapoli Ohun ńlá tí Jésù ṣe fún un, ẹnu sì ya gbogbo ènìyàn. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: gbogbo ogun tó ń ja ayé mi àti iṣẹ́ mi ni Ọlọ́run ti ṣẹ́ fún mi. Ní orúkọ Jésù, kò sí ìdíwọ́ tàbí ìdádúró mọ́ fún mi. Hallelujah, ògo ni fún atóbi jùlọ. Hallelujah, ògo ni fún atóbi jùlọ lórí ọ̀rọ̀ ayé mi. Hallelujah, ògo ni fún atóbi jùlọ lórí ọ̀rọ̀ iṣẹ́ mi. Hallelujah, ògo ni fún atóbi jùlọ lórí aya, lórí ọmọ, lórí gbogbo tí ṣe tèmi pátápátá. Hallelujah, ògo ni fún atóbi jùlọ lórí gbogbo tí ṣe ìran rere mi àti lórí gbogbo tí ń ṣe ògo mi. Nítorí pé kí ni gbogbo ogun èyí tó ń ja ayé mi, tó ń ja iṣẹ́ mi ni, èyí tó jẹ́ pé kí ni mo fi dàbí ẹni tí ò lógo àbí bí ẹni tí kò sí ìrètí fún mọ́, tí mo fi dàbí, tí mo fi jẹ́ ẹni ẹ̀gẹ́, ẹni yẹ̀yẹ́ ni, àti mo fi jẹ́ ẹni tí gbogbo èèyàn tanú ni pátápátá, Ọlọ́run ti ṣe kí ni o, ó ti bá mi ṣe. Ní orúkọ Jésù Kristi, ogun ẹ ṣe kí ni o, Ọlọ́run ti bá mi ṣẹ́ gbogbo wọn wọlé láì kù sí ibì kankan. Bẹ́ẹ̀ náà ni fún wọn náà. Ọlọ́run ti bá àwọn náà ṣẹ́gun gbogbo àwọn ogun tiẹ̀ náà. Níwọ̀n bá tó bá jẹ́ pé kí ni Ọlọ́run ní agbára rẹ àti ìgbẹ́kẹ̀lé àti ìrètí rẹ. Níwọ̀n bá tó jẹ́ pé ní òtítọ́ àti òdodo ò mú nǹkan míì mọ́ Ọlọ́run yìí, yálà àní ní títọ́ àbí ní ńlá àbí ní gbígbẹ́kẹ̀lé, bí ó ṣe òun nìkan ṣoṣo. Ìyẹn pé tó bá ti yà sọ́tùn, tó yà sósì láti tọ Ọlọ́run mìíràn, láti lọ mọ bọ, láti lọ mọ sin wọn, ẹ jẹ́ pé kí ni ìwọ náà, ogun jíjà tó ń ja ayé rẹ, tó ń ja iṣẹ́ rẹ, Ọlọ́run ṣe kí ni o ti ṣẹ́gun rẹ̀. Fún ìdí èyí, kò sí ìdíwọ́ àbí ìdádúró kankan mọ́ fún ọ àní fún mi, fún ẹnì kọ̀ọ̀kan wa láti mọ gbòòrò, láti mọ gbinlẹ̀, láti mọ tayọ, láti mọ ṣeré nínú ògo. Nítorí pé kí ni Ọlọ́run àtóbi jùlọ, ó ti jà, ó ti ṣẹ́gun fún èmi àti ẹ. Gẹ́gẹ́ bí ó ṣe ṣe fún ọkùnrin yìí, èyí tí a pè ní kí ni, wèrè ará Gádárà. Wo wèrè yìí, níbi tí àní ogun yẹn lágbára dé, kò sí ẹnì kankan tó ṣetán sí kíni láti súnmọ́ ibi tó wà. Eléyìí jẹ́ àkọ́kọ́. Èkejì, ohun tó tún burú bẹ̀ ni wípé kíni, mo ò lè fi sínú ilé tó dáa kó sùn bẹ̀ rárá, yóò kúrò níbẹ̀, yóò ṣe kíni, yóò kọjá lọ sórí orí tẹ́, orí tẹ́ lòun lọ mọ́ sùn tiẹ̀. Nítorí tó wá dàbí rẹ̀ fúnra ara rẹ̀, yóò tún mọ mú òkúta, yóò tún fún ya ara rẹ̀, kò sì ní mọ̀ pé òun sara rẹ̀ léṣe nígbà tí ogun yẹn sì ń bẹ nínú ayé rẹ̀ tó ń jà gidi gan lójú méjèèjì. Gbọ́, oríṣiríṣi ní àwọn nǹkan tí ń ṣe nínú ayé rẹ̀. Ọgbọ́n tí Bíbélì sọ ni, ó ní àní àìmọye ìgbà ni wọ́n dé pẹ̀lú ṣẹ́ẹ̀nì èyí tó lágbára, tó lágbára gidi gan, tẹ́ pé kí ni kò sí ẹnikẹ́ni tó lè jà, ṣùgbọ́n ní ọwọ́ kan ni ó sì kí ni, ni ó já sí méjì. Èyí wá mú kí gbogbo èèyàn kó bẹ̀rẹ̀ sí rí ṣá, kò sí ẹnìkan tí wọ́n fẹ́ rìn níbikíbi tí ọba wà. Ogun wo ni, àní ogun agbára wo ni tó ń jà mí, tó ń jà iṣẹ́ tó yẹ pé kí ni kò sí ìrànlọ́wọ́, kò sí olóore tí mo ń débi tí wọ́n bá fẹ́ wà, àbí tí àwọn aláàánú láti ràn ọ́ lọ́wọ́, láti ràn mí lọ́wọ́. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run ṣe kí ni o ti ṣe. Láti àkókò yìí lọ, ohun gbogbo ó ṣe kí ni o, ó padà bọ̀ sípò. So fún ìdí èyí, ayọ̀ ńlá ló yẹ kó jẹ́ fún ọ, ayọ̀ ńlá ló yẹ kó jẹ́ fún mi láti lè mọ kọ orin ògo, ìyìn àti ọpẹ́ sí Ọlọ́run yẹn, láti mọ kí hallelujah, ògo ni fún atóbi jùlọ. Ọkùnrin yìí, ó bẹ̀rẹ̀ sí ní ròyìn títóbi àtagbára ohun rere tí Jésù ṣe nínú ayé rẹ̀ fún gbogbo ènìyàn. So èmi àti ẹ náà lónìí, gẹ́gẹ́ bí a ṣe kọ́ ọgbọ́n tó wí ni, àní àwọn kan, àwọn tí wọ́n ní ẹlẹ́dẹ̀, tí wọ́n ń sin ẹlẹ́dẹ̀, àwọn ni wọ́n kọ́kọ́ lọ kéde fún gbogbo ẹ̀ nínú gbogbo wípé kí wọ́n wá wo tó ṣẹlẹ̀. Nígbà tí àwọn èèyàn dé tí wọ́n rí, tí wọ́n tún gbọ́ àlàyé ẹ̀ dáadáa, ẹ̀rù ṣe kí ni, ó bá wọn débi pé wọ́n ń bẹ̀ wípé kí ni, kó kúrò ní agbègbè. Gbọ́, nígbà tó tí wọ́n ní kó kúrò tí wọ́n fẹ́ gbà, Jésù bá tiẹ̀ lọ, ó ní kí Jésù ṣe kí ni, kó jẹ́ kó ọmọ bóun gbé. Ṣùgbọ́n Jésù sọ pé rárá, kò lè bóun gbé. Kì í ṣe pé Jésù kọ̀ àbí Jésù bẹ̀rù rẹ̀, no. Ṣùgbọ́n ó ní iṣẹ́ tó yẹ kó ṣe nípa ogun tí a ṣẹ́ nínú ayé rẹ̀. Gẹ́gẹ́ bí èmi àti ẹ náà, ogun tọ́lọ́run ṣẹ́ nínú ayé rẹ, tó ṣẹ́ nínú iṣẹ́ rẹ, ogun tó ṣẹ́ nínú ayé mi, tó ṣẹ́ nínú iṣẹ́ mi, ó ní ojúṣe kan tọ́lọ́run fẹ́ kí èmi àti kémi kí n ṣe, ó ní ojúṣe kan tọ́lọ́run fẹ́ kó ṣe lórí ogun wọ̀nyí. So kí ni ojúṣe náà? Ojúṣe náà láti kí ni? Láti lọ mọ jẹ́ kó di mímọ̀ fún gbogbo ènìyàn wípé kí ni, alágbára lọ́lọ́run, kò sí ogun tó ṣe kí ni o, tó le tí kò lè ṣe. Ogun tọ́lọ́run ò lè mú kò ṣe kí ni o, kò sí. Ẹ̀yin tọ́lọ́run ò lè mú kò sí. Ta ni ẹni Ọlọ́run ò lè gbàlà kò sí. Òun nìkan ṣoṣo lálágbára lórí ohun gbogbo tí ń gbanilà, tí ń yọni nínú ìṣòro gbogbo. Ẹni tí ó sọ pé kò sí ìrètí fún òun mọ́, àní kó gbà yìí pé kí ni, tó bá lè bá Ọlọ́run rìn, tó sì dòrí nínú ìfẹ́ Ọlọ́run alààyè, tó sì láti gbọ́ tọlọ́run, láti mọ gbégbèsè gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe fẹ́, Ìrètí ṣe kiri ń bẹ fún jaburata. Wèrè ará Gádàrà yìí, ó ti wúra yìí pé kò sí ìrètí fún mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ti gbà pé kí ni kò sí ìrètí fún eléyìí mọ́. Èyí tó fi mú tí wọ́n fi ń so pẹ̀lú ṣẹ́ẹ̀nì tó lágbára jù tó tóbi jùlọ tí sì ń jà lọ́wọ́ kan láì sí làálàá. Kí ló tún kù? Ẹni tí ń fi òkúta ya ara rẹ̀ tí ó sì mọ̀ pé òun ṣe àìléṣe, ṣùgbọ́n nígbà tó rí gbàlà gbọ́, akọ wípé kí ni ó wọ aṣọ, àwọn èèyàn rí ó wọ aṣọ, ó túnra ṣe. Kì í ṣe pé ó wọ aṣọ tó túnra ṣe nìkan, iye rẹ̀ tó padà bọ̀ sípò. Èmi àti ẹ náà lónìí, Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fẹ́ni kọ̀ọ̀kan wa, ẹnì kan wá ṣe kí ni o, a ti padà bọ̀ sípò. Mo ti padà bọ̀ sípò nínú ayé mi, mo ti padà bọ̀ sípò nínú iṣẹ́ mi, ìwọ náà ti padà bọ̀ sípò nínú ayé rẹ, ti padà bọ̀ sínú iṣẹ́ rẹ. Wo gbogbo ohun tí àwọn èèyàn fi ń gọ̀ tẹ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó ti di ohun táyọ̀ mọ̀ sí kiri tí wọ́n fi mọ̀ fi bu ọlá àti iyì fún ọ. Iṣẹ́ táwọn èèyàn fi ń bu ọ, tí wọ́n fi ń pọ̀ ní ọ̀lẹ, tí wọ́n fi ń pọ̀ ní aláìmọ̀kànṣe, tí wọ́n fi ń pọ̀ ní olódo, gbó lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run ti ṣẹ́gun fún ọ, ó ti di ohun táwọn èèyàn fi mọ̀ sí kiri tí wọ́n fi mọ̀ kan sára sí ọ. Ó ti di táwọn èèyàn fi mọ̀ fi kan sára sí mi. Gbogbo àwọn kan tí mo ń ṣe tẹ́lẹ̀, gbogbo àwọn kan tó ń ṣe táwọn èèyàn mọ̀ sí kiri tí wọ́n mọ̀ yín mú, ta lòun, ibo ló ti wá? Wo, ó di ohun táwọn èèyàn mọ̀ sí kiri tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sáré kàbàkàbà lẹ́yìn rẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí sáré kàbàkàbà lẹ́yìn mi láti mọ̀ sọ wípé kí ni, bóò ni mo ṣe fẹ́ rí ọ, tẹ́ pé kí ni, àti rí ọ yóò di wàhálà. Kì í ṣe pé ò ní fẹ́ rí wọn, ṣùgbọ́n ayé ní orí ṣe kí ni o, ló ní ṣí láti pé kí wọ́n lè rí ọ. So fún ìdí èyí, jẹ́ kó yí ọ gẹ́gẹ́ bí Ọlọ́run sì fẹ́ kó yí èmi àti ẹ, tọ́lọ́run kọ sí èmi àti ẹ. Ó rí pé ogun tó ṣẹ́ fún èmi àti ẹ yìí kì í ṣe láti gbẹ̀san, kì í ṣe láti padà bùgà sí àwọn tí wọ́n ti bùgà sí ọ láti yẹ̀yẹ́ rẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n láti fi kéde títóbi àti agbára rẹ̀ fún gbogbo ènìyàn ni. Gẹ́gẹ́ bí Jésù sọ fún arákùnrin, ó ní lọ, lọ fara hàn àwọn aráalé rẹ, kó sì lọ ròyìn ohun tọ́lọ́run ṣe nínú ayé rẹ. Wo kàn sọ pé kó lọ ròyìn ohun tí òun Jésù ṣe nínú ayé rẹ̀, ṣùgbọ́n ohun tọ́lọ́run ṣe nínú ayé rẹ̀. So ogun tọ́lọ́run ṣe nínú ayé rẹ, ogun tó ṣe nínú iṣẹ́ rẹ, ogun tó ṣe nínú ayé mi, ogun tó ṣe nínú iṣẹ́ mi, fún ẹnì kọ̀ọ̀kan wa láti lọ mọ ròyìn ohun títóbi àti agbára Ọlọ́run ni. Láti lọ mọ sọ àwọn mìíràn jí wípé kí ni, kí wọ́n mọ̀ sí sọ̀rọ̀ ìtùnú kò tí tàn fún wọn. Kí ni ohun yòówù tí wọ́n lè mọ̀ là kọjá, Ọlọ́run sì wà síbẹ̀ láti kí ni o, láti gbà wọ́n. Ohun tí wọ́n nídìí òun náà ṣe kí ni o, láti gbẹ́kẹ̀lé àti láti gbà á gbọ́. Kò sí ogun tó wà tọ́lọ́run lè ṣe kí ni tí ò lè ṣe. So ìdí ni tọ́lọ́run ṣe kí ni tó fi ṣẹ́gun fún ọ lórí ayé rẹ, tó fi ṣẹ́gun fún ọ lórí iṣẹ́ rẹ, láti ṣe pé kí ni kí àwọn mìíràn náà kí wọ́n lè sún mọ́ Ọlọ́run. So ogun tó ṣẹ́ fún ọ, ogun tó ṣẹ́ fún mi, láti mú àwọn mìíràn sún mọ́ òun Ọlọ́run alààyè sí ju tàṣẹ wá lọ ni. Láti mú àwọn mìíràn ní òye wípé kí ni Ọlọ́run yìí, òun ló ṣe kí ni, òun nìkan ní gbani lótìtọ́ àti lódodo. Ọlọ́run yìí kì í gbàgbé àwọn tirẹ̀, kì í sì fi àwọn tirẹ̀ sílẹ̀ nígbà kankan, ṣùgbọ́n ó mọ̀ ṣe gbogbo ní àkókò rẹ̀, bẹ́ẹ̀ ni kì í pẹ́. Ọlọ́run yìí ọmọ ohun tí ń ṣe. So fún ìdí èyí, èmi àti ẹ, kálukú wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ tọ̀tọ̀ tó yẹ lórí ogun tí Ọlọ́run ṣẹ́ nínú ayé rẹ, lórí ogun tó ṣẹ́ lórí iṣẹ́ rẹ, lórí ogun tó ṣẹ́ lórí ayé mi, lórí ogun tó ṣẹ́ ní iṣẹ́ mi. Àkókò tó láti mọ gbé ìgbésẹ̀. Kí ni ìgbésẹ̀ náà? Láti lọ mọ jẹ́ kó di mímọ̀ fún gbogbo èèyàn pé kí ni Ọlọ́run ló ṣe, nítorí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wádìí rẹ̀, bó ló ṣe jẹ́, bó ló ṣe ṣe. Ohun kan tó gbọ́dọ̀ kó di mímọ̀ fún ọ ni pé kí ni Ọlọ́run tó ní gbogbo ogun àti ìyìn, òun ló ṣe. Ohun gbogbo tó bá sì ń ṣe pẹ̀lú, o gbọ́dọ̀ rí pé kí ni ò ń ṣe láti máa fi dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ Ọlọ́run, kì í ṣe láti máa fi gbé ògo fún ara rẹ. Èyí tó jẹ́ pé kí ni àǹfààní ò sí fún ọ láti sọ pé kí ni kí wọ́n náà kọ́ sọ pé ó fẹ́ gbẹ̀san lára àwọn tí wọ́n ti pọ́n lójú, tí wọ́n ti kẹ́gàn rẹ, tí wọ́n ti yẹ̀yẹ́ rẹ nígbà kan. No, no, no. Èyí tó pé kí ni ṣíṣẹ́gun tọ́lọ́run ṣẹ́gun fún ọ yẹn láti máa fi gbé ògo rẹ̀ ga ni, láti máa fi ròyìn títóbi rẹ̀ ni, láti máa fi mú kí gbogbo ènìyàn kí wọ́n ti pasẹ̀ rẹ, kí wọ́n ti pasẹ̀ mi jẹ́ni tó ṣe kí ni tó ń yí padà sọ́dọ̀ Ọlọ́run, tó wọ́n sì rí ìgbàlà Ọlọ́run, táwọn náà sì jẹ́ni tó ń fi ọpẹ́ àti ògo fọ́lọ́run, tí wọ́n sì jẹ́rìí sí agbára Ọlọ́run alààyè. Wò bí ogun yẹn sí lágbára tó, mímọ̀ ṣe kọ́, tí agbára kọ́, àánú àti oore ọ̀fẹ́ lọ́lọ́run fi gbà ọ́, ló fi gbà mí. Tọ́lọ́run bá gba ọkùnrin yìí, tí Jésù bá ṣe alábàápàdé kó gbà, Kò sẹ́ni tí ó gbà, nítorí pé ogun yẹn ti lágbára jù. Ogun tí èmi àti ẹ bọ́ nínú rẹ̀ yẹn, gbọ́ mi, kò sí bàbá dákun àti ìyá aláyẹ náà tó lè gbà wá nínú rẹ̀. Òun nìkan náà ni. So tó bá gbà mí tó gbà ọ́, ohun tó tọ́ tó yẹ ni pé kíni láti ṣe ìfẹ́ rẹ̀. Béèrè lọ́wọ́ rẹ̀, kí ni ohun tó fẹ́ kí n ṣe, Ọlọ́run yóò jẹ́ kó mọ̀, kó sì bẹ̀rẹ̀ sí ní ṣe gẹ́gẹ́ bó bá ṣe fẹ́. Ó sì rí i pé síwájú àṣíwájú yóò túbọ̀ mọ ṣẹ́gun fún ọ, síwájú àṣíwájú yóò túbọ̀ mọ dọ́là rẹ̀ sí, síwájú àṣíwájú yóò túbọ̀ mọ gbé ọ̀gá sí. Bẹ́ẹ̀ náà ni fún èmi àti ẹnì kọ̀ọ̀kan wa pátápátá. Ṣùgbọ́n tó bá kọ̀, tó bá yà síbòmíràn lẹ́yìn tó ti ṣẹ́gun fún ọ, eléyàn ó kó sáàrin wa àtọlọ́run. Èyí nìkan tí mo lè sọ sílẹ̀ o. Mo gbà ládùúgbà ní orúkọ ti Jésù Kristi pé àti èmi àti ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà, okun àtagbára, ọgbọ́n àti ìmọ̀ tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti mọ́ lè kúrò nínú ìfẹ́ Ọlọ́run, láti lè mọ ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, láti lè jẹ́ pé kálukú wa kó lè mọ tọ́lọ́run fẹ́ ká ṣe lẹ́yìn ogun tó ti ṣe fún wa yìí. Ọlọ́run kún ẹnì kọ̀ọ̀kan fagbá àti ní ẹ̀mí mímọ́ rẹ̀, ó sì di ìrọ̀rùn fún èmi àti ẹ láti lè mọ ṣe kíni, láti lè mọ gbé ìgbésẹ̀ tó yẹ gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run àti gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, èyí tí ògo sì mọ jẹ́ tọlọ́run nínú ayé mi, nínú ayé rẹ̀ àti nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn pẹ̀lú tí wọ́n mọ̀ gbọ́ èrè rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ ayérayé fún àwọn ogun tí wọ́n ṣẹ́ fún mi pátápátá nínú ayé mi, nínú iṣẹ́ mi, láti sọ mí di ẹni tí ó lè mọ polongo títóbi rẹ, èyí tí yóò mú kí ayé àwọn mìíràn kó tó bọ́ nínú ogun láti mọ ìyìn ológo pẹ̀lú. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ogun tí wọ́n ṣe fún mi, àìnínú ayé mi, àìnínú iṣẹ́ mi, láti sọ mí di ẹni tí ó lè mọ kéde títóbi rẹ, tí ó lè mọ ròyìn títóbi agbára rẹ, àìnígbàgbọ́ lọ́jọ́ gbogbo níbi gbogbo, èyí tí yóò mú kí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn náà àníkọ́ bọ́ nínú ogun, àníkọ́ bọ́ nínú ìdààmú àti wàhálà, èyí tí àwọn yóò sì di ẹni tó ń ròyìn títóbi agbára rẹ, àti tí wọ́n mọ̀ kún fún ẹ̀rí láti mọ yòó, láti mọ gbórúkọ rẹ. Olúwa ọmọ ṣe gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, ògo, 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 ìyìn forúkọ rẹ. Àjùlọ Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, ọmọ ṣe Ọlọ́run àwọn èèyàn mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba títí ìbí ọmọ tí mo gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, èmi tó jẹ̀bi ni mo bẹ̀rù, fún gbogbo ogun tí wọ́n ṣe nínú ayé mi, fún gbogbo ogun tí wọ́n ṣe nínú iṣẹ́ mi, èyí tí kò jẹ́ pé kí ni kò sí ìdíwọ́ àbí ìdádúró fún mi mọ́ láti mọ gbinlẹ̀, láti mọ ṣe, láti mọ ta ọdún ògo. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà nípasẹ̀ tèmi, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àánú di ẹni tó ṣe kí ni tó gba agbára láti lè bọ́ nínú ogun títí wọn náà, èyí tí ògo yóò sì mọ jẹ́ tirẹ̀ ní gbogbo ọ̀nà. Ìyìn, ọpẹ́ àní káàkiri gómìnà àgbàlá ayé, àní yóò sì mọ mi, yóò sì mọ, yóò mọ pọ̀ sí lójoojúmọ́. Ògo ni forúkọ rẹ, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti mi, Ọlọ́run ayé gba ọpẹ́ àti mi, ẹ̀mí àwọn gba ọpẹ́ àti mi, èyí fún gbogbo ogun tí wọ́n ṣe nínú ayé mi, èyí fún gbogbo ogun tí wọ́n ṣe nínú iṣẹ́ mi, èyí tí ó mú ayé mi wọnú ògo àìṣeré lọ. Ìjẹ́ pé kò sí ìdíwọ́, kò sí ìdènà, kò sí ìdádúró kan fún mi mọ́ ní gbogbo ọ̀nà. Àní bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí àánú ògo, mo bẹ̀rẹ̀ sí ṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí làlùyọ. Bẹ́ẹ̀ ni àní nípasẹ̀ ti tèmi, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní wọ́n jẹ́ tó bọ́ nínú ogun, wọ́n jẹ́ tó bọ́ nínú wàhálà, wọ́n jẹ́ tó bọ́ nínú ìdààmú, wọ́n jẹ́ tó bọ́ nínú ìfòòró. Ìjẹ́ pé kí ni ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí gba ìyanu ayọ̀. Ìjẹ́ pé ẹ̀rí rere ayọ̀ tó lógo jọ, ó bẹ̀rẹ̀ sí kó nu wọn jáde. Orí ọpẹ́, orí ìyìn, ọ̀yẹ́, ó bẹ̀rẹ̀ sí gba gbogbo ayé kan láti mọ iye orúkọ ológo. Olúwa, ògo ni forúkọ, mo sọ wípé o ṣé. Ayé àbá, mo sọ wípé o ṣé. Ológo jọ, mo sọ wípé o ṣé fún gbogbo àwọn ogun tí wọ́n ṣe nínú iṣẹ́ mi. Ìjẹ́ pé kí ni kò sí ìdíwọ́, kò sí ìdẹ̀rùn, kò sí ìdádúró fún mi mọ́ láti mọ gbòòrò, láti mọ gbé, láti mọ ṣe rere ní gbogbo ọ̀nà. Ìjẹ́ pé nípasẹ̀ tèmi, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àánú òjẹni tó bọ́ nínú ogun àti ìdààmú fúnra ayé wọn, èyí tí mo sì kún fún ẹ̀rí ogbó lọ́pọ̀lọpọ̀, èyí tí orí ọpẹ́ àyè ó sì mọ bí gbogbo àgbáyé, àyè fún ògo àti inú ògo rẹ̀ ṣe. O ṣé bàbá ìmọ̀, àìmọ̀ ìgbà ọpẹ́ olú àgbáyé mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, èyí fún ogun tí wọ́n ṣe nínú ayé mi, èyí fún ogun tí wọ́n ṣe nínú iṣẹ́ mi, tó bẹ́ẹ̀ débi pé kí ni, àní ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe mí lóore, wọ́n bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́, àní wọ́n bẹ̀rẹ̀ sí bùkún mi lọ́pọ̀lọpọ̀. Ayé mi ò tún mọ ìdààmú àti kúrò àti ìnira mọ́. Bàbá, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ògo, o ṣé Ọlọ́run ayérayé, Bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èyí fún gbogbo ogun tí wọ́n ṣẹ́ nínú ayé mi, èyí fún gbogbo ogun tí wọ́n ṣẹ́ nínú iṣẹ́ mi, èyí tó yẹ pé kí ni ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, àní ó bẹ̀rẹ̀ sí ṣe mí lóore, àní ó bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́, àní ó bẹ̀rẹ̀ sí gbé mi ga, ó bẹ̀rẹ̀ sí bùkún mi, ìrànlọ́wọ́ ní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí rírí gba ògo ìyẹn sì bẹ̀rẹ̀ jẹ́ tiwọ́ Ọlọ́run ayé. Bàbá o ṣé o, àyẹ̀mọ̀ o ṣé, ológo jùlọ o ṣé, olóore ọ̀fẹ́ o ṣé, ibi àtòkùnmọ̀ sọ wípé o ṣé, èmi tó ń jẹ́ mi ní ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ yìí forúkọ rẹ, ẹ̀rù ọba àwọn ènìyàn. Bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba títí ayé lè bí ọmọ yọ tí mo gbórúkọ ga fún dídára rẹ sí mi lọ́pọ̀lọpọ̀ àti fún dídára sí mi ní gbogbo ọ̀nà. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. Ètò pé ní gbogbo ọ̀nà àní gbogbo ṣiṣẹ́ ọwọ́ rẹ ni tí ṣiṣẹ́ ọwọ́ rẹ kọ́bátá àní wọ́n bẹ̀ ṣiṣẹ́ mi lóore, àní wọ́n bẹ̀ ṣe mi lọ́wọ́, wọ́n bẹ̀ ṣe mi pọ̀ ní ìbùkún àti gbé àṣírí ògo rẹ, ìtẹ̀síwájú tó lògo tó bẹ̀ jẹ́ tèmi. Òṣìṣẹ́ ayé mọ̀ èmi kan gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi ní orúkọ ti Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, fún àní ogun tí wọ́n ṣẹ́ nínú ayé mi, ogun tí wọ́n ṣẹ́ nínú iṣẹ́ mi, èyí tí èmi di ẹni tí ó ṣe kiri tó ń gbòòrò nínú ògo, tí mo jẹ́ ẹni tó ń gbilẹ̀ nínú ògo, mo jẹ́ ẹni tó ń ta nínú ògo, gbogbo rẹ pátápátá ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ìrọ̀rùn. Ó jẹ́ ti tèmi láti mọ gbóhùn rere ṣe, láti mọ ṣàṣeyọrí ayọ̀, ohun rere gbogbo àìtọ́kàn mi gbògbẹ fún láti tó ti pẹ́ ní ìrọ̀rùn gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì tẹ̀ mí lọ́wọ́, àìláì mú ìnira kankan dání. Mo bẹ̀ sí ní àwọn ohun gbogbo tí ayé mi nílò ní ànító, àìṣẹ́kù àní àkànwọ́dà sílẹ̀. Èrè ayọ̀ mi ó wá tún pọ̀ sí, ògo yìí ó sì tún jẹ́ ìṣẹ̀lẹ̀ ìtẹ̀síwájú. Bàbá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run mẹ́ta nínú ọ̀kan, ògo ìyìn àtọpẹ́ mi rèé o. Bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Mo sọ pé ó kéré, bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi fún gbogbo ògo yìí tí wọ́n ṣe nínú ayé mi àti fún gbogbo ògo yìí tí wọ́n ṣe nínú iṣẹ́ mi rè. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà àní mo jẹ́ ẹni tó ń gbòòrò nínú ògo, àní mo jẹ́ ẹni tó ń gbilẹ̀ nínú ògo, àní mo jẹ́ ẹni tó ń ṣàṣeyọrí ayọ̀, àní gbogbo rẹ pátá ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi láì múra kankan dání. Ilẹ̀kùn gbogbo ó ṣí fún mi pátápátá láì múra kankan dání. Àní nínú ayọ̀ tó ga àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní oríire. Nínú ayọ̀ tó lè pé tó àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní àṣeyọrí. Oríire gbogbo tí ayé mi àní ní ìrọ̀rùn pẹ̀lú agbára àti àṣẹ ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ láì múra kankan dání pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìrọ̀rùn àti ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ nípa agbára àti àṣẹ rẹ̀. Láti ibi gbogbo àní mo bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tó ga tó lógo tó lè gbé tó ní orúkọ Jésù. Ó ṣé bàbá mi mọ́ wípé àdé mi náà jẹ́ tó gbóòrò sí lórí àlàyé nípa agbára àti àṣẹ rẹ̀ pẹ̀lú ògo tó ga tó lè gbé tó lójú wọn, èyí tí kò sí gbẹgbẹ tí kò sí bò balẹ̀. Olúwa ọmọ ṣé o. Èyí tẹ́lẹ̀ kí olè tí wọ́n tẹ́lẹ̀ kí olè láti àkọlá sí bọ̀ṣẹ́. Olúwa ọmọ ṣé o. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Mímọ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ètò pé wọ́n sì tún tẹ̀síwájú pẹ̀lú agbára inú ayé mi ní rere láti mọ mú mi fọ́ ní ògo àti láti mọ mi ta ní ògo àti láti mọ ṣẹ́gun tàbí lọ. Ó ṣé bàbá ìmọ̀ títí lè bí ọmọ yẹn mọ gbórúkọ ògo ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, kò sí àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú ojú pé kí ni ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kò sì sọ mí di mímọ́. Nítorí ògo àti ìyìn ògo rẹ, àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú ojú pé kí ni bàbá ṣàánú fún mi ní orúkọ Jésù Kristi. Bójú láti orí tẹ̀mí mẹ́wàá àìní láti inú ìṣeun ìfẹ́ àtàánú ẹ̀ tó wà tó dúró títí láti bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo ọ̀nà tí mo wá pàtó bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi ni Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo àṣírí mi ni Olúwa sọ mi di mímọ́. Bójú láti orí tẹ̀mí bàbá àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Tí gbogbo agbára àdí tó fi bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Ògo ìyìn kó sì máa jẹ́ tirẹ̀, bó jẹ́ tirẹ̀ mọ́. Nítorí ògo àti inú bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Gbogbo ògo kó sì máa jẹ́ tirẹ̀. O ṣé Ọlọ́run àánú tó pé wọ́n mú mi rí àánú àti ọ̀fẹ́, wọ́n sọ mi di mímọ́, wọ́n dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Láti inú ọkàn rẹ wá fi ìtara gbàdúrà yìí. Sọ ma pé a ti wà nínú àwọn ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹjọ, à ń wọnú oṣù kọkànlá lọ. Dandan ni kí ayé mi kó jẹ́ mímọ́, dandan ni kí ayé rẹ kó jẹ́ mímọ́, dandan ni kí ayé wa kó tún wá kún fún ìsọdi mímọ́ di ọ̀tun, ká túbọ̀ kún fún, ká túbọ̀ kún fún ẹnì kọ̀ọ̀kan, túbọ̀ kún fún ẹ̀jẹ̀ Jésù Kristi ju tàtẹ̀yìnwá lọ. Èyí mọ̀ bó ni wọ́n ṣe ń mú ọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n èmi ò mú ní kékeré o. Tí wàá wá kà á kún tó bá ní kọjá mọ́ kan níwájú rẹ, ẹ̀bẹ̀ kan ni mò ń bẹ̀ ọ́, wọ́n mọ̀ gbà fèmí. Nítorí pé kí ni èyí tèmi rí nínú rẹ̀, èmi mọ̀.
So tó bá yẹ pé kí ni òun tó di iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kó ló pọ́ gbàgbọ́, èmi ọ̀bọ japata. So fún ìdí èyí, máa gbà fèmí. Tó bá ní pé kí ni kí wọ́n bá mú láwàdà tó bá kà kún, ètò pé kí ni èmi ò mú láwàdà tèmi, èmi mú ní ọ̀kúnkúndùn. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún Ọlọ́run. Ní òrèlóòrè a mọ̀ ṣe fún mi pátápátá kì í mọ̀ jẹ́ mímọ́ nígbà pé ní gbogbo ọjọ́ ayé mi. Àní gbogbo ọjọ́ ayé mi kí èmi kí n mọ̀ wọ́, kí n mọ̀ jáwọ́ kọ́ṣe, kí n mọ̀ jó ohun àmúyangàn àtàpẹrẹ níwájú Ọlọ́run àrẹ. Ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, bàbá, àní kí n mọ̀ jẹ́ ẹni tí ó mọ̀ fọwọ́ rẹ̀ sọ̀yà nígbà gbogbo fún rere. Ìrìbọmi wẹ̀ nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ àti àwọn ẹ̀sùn tá à ń kó jọ nípa títí ebèdè àti ẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀ àti ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ àti pẹ́pẹ́ àtúnṣe àti gbogbo agbára wọn, ó yá kí wọ́n di píparẹ́ pátápátá. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Gbogbo tí ṣe Sátánì àtàríkèrèkè àti ẹ̀tàn rẹ̀ gbogbo gbogbo. Gbogbo tí ṣe agbára yòówù kó ẹni yòówù kó jẹ́ ibikẹ́bi yòówù kó wù kó jẹ́ ni ju tàtẹ̀yìnwá lọ láì àti láì, ó yá kí wọ́n túbọ̀ wọnú ìgbèkùn ọ̀tun mìíràn lọ tó tó burú ju tàtẹ̀yìnwá lọ. Ẹ̀wọ̀n wọn kó tó fún wọn pa ju àtẹ̀yìnwá lọ. Àní ara wọn gangan kí wọ́n mọ̀ lè rántí ara wọn débi kí wọ́n ṣe kí ni wọ́n lè rántí bàbá òun kó sì tèmi láti máa wọ́n gbègbè iṣẹ́ ibi. Ìrípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrìrì nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run, èmi gangan rèé. Mo wádìí ayé mi kò sì mọ rídìí ayé mi. Ohun gbogbo tí yóò bá ti ṣe ìfẹ́ Ọlọ́run, tí yóò bá ti fògo fún ẹ, tí inú Ọlọ́run dùn sí ni. Ó yá, tí gbogbo, tí gbogbo, ó yá kó mọ di fàtú kúrò nínú ayé mi. Tí gbogbo, tí gbogbo, kó mọ di fífọ́ dànù kúrò nínú ayé mi, kó sì mọ di jó teru teru, kò gbọdọ̀ kù síbi kankan. Àti kò sì gbọdọ̀ padà sínú ayé mi mọ́ láì àti láíláí. Gbogbo ọjọ́ ayé mi, tí gbogbo tó fi jẹ́ lọ kí jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dára, tó lágbára, tó tóbi jùlọ, tí ò lẹ́gbẹ́, tó lódiwọ̀n, tí kò lè bàjẹ́, tí kò lè dòbù, tí ẹnìkan ò lè dànù, tí ẹnìkan ò lè já láíláí. Ìjẹ́ pé ó gbòòrò, ó sì gbilẹ̀, ó sì mọ́lẹ̀ sí, ó sì lágbára sí lójoojúmọ́. Fún ògo àti fún ìyìn lógo rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àwùjọ, agbègbè, orílẹ̀-èdè, ìdílé, ẹbí, ará, igun mẹ́rin àgbáláyé, àní bí tẹ́sẹ̀ bí àti tẹ́sẹ̀ mi ò tẹ̀lé igun mẹ́rin àgbáláyé. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, Olúwa, ànípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun náà Jésù Kristi túbọ̀ dá mi láre ju tàtẹ̀yìnwá lọ. Látúbọ̀ dá mi láre, látúbọ̀ mú kí ẹ kí n mú dáre tàtẹ̀yìnwá lọ. Níwájú ènìyàn gbogbo nínú gbogbo tí wọ́n máa ṣe pátápátá, ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọmọ lọ, kí má ṣe jẹ́ ìta lónìí, kí má ṣe jẹ́ apèrè sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ̀, bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrìlóòrè inú ẹ̀jẹ̀ á ṣe fún tiwa agbára tó fi jọ lọ. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú rẹ̀ àti ọ̀nà rere àti ti ènìyàn gbogbo kí tó á mọ́ nígbà tàtẹ̀yìnwá lọ. Nínú ògo tó ga jù kí tó á mọ́ fọ́ ju bó ṣe ń fọ́ lọ. Àní ayé mi kó túbọ̀ kún fún ìyanu bó ṣe kún fún ìyanu lọ. Ní gbogbo ọ̀nà ẹ̀rí ayọ̀ mi kó tún wá lógo lọ́pọ̀lọpọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Àní ní ọ̀tun, ní ọ̀tun ní ọjọ́ yọ tuntun pẹ̀lú ògo tuntun. Ní ọ̀tun, ní ọ̀tun ní gbogbo ìgbà ayé mi kó máa yọ tuntun pẹ̀lú ògo tuntun. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ẹ̀jẹ̀ Jésù tí ṣẹ̀jẹ̀ agbára ni, ẹ̀jẹ̀ Jésù tí kò nábọ̀, tí kò nábùlà, tí kò lè bàjẹ́ láì, tí kò lè láì, tí kò lè tí láì ni, ẹ̀jẹ̀ Jésù tí ṣẹ̀jẹ̀ ìrúbọ àtìtù tí kò sí ìrúbọ àtìtù mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ ni láì àti láì tí ó tún lè wúlò mọ́ ni. Bàbá, àyè ìrìbọmi àti mọ́tò àmọ́ ṣe fún mi nínú rẹ̀. Àní gbogbo ojú ayé mi àkìmọ̀ jẹ́ mímọ́ níwájú Ọlọ́run alààyè. Àní gbogbo jẹ́ mi kí n mọ jẹ́ ohun àmúyangàn àwòkọ́ṣe àtàpẹrẹ fún Ọlọ́run alààyè. Àní gbogbo jẹ́ mi kí n mọ jẹ́ ohun ìdùnnú fún Ọlọ́run alààyè. Bàbá, mo tẹnumọ́ ní orúkọ Jésù. Ìrìbọmi, ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ ṣe fún mi tí gbogbo agbára tó fi jọ lọ. Ìrìbọmi, ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ àmọ́ ṣe fún mi tí gbogbo agbára tó fi jọ lọ. Àní gbogbo tí ń ṣe àní Sátánì àtàrí kérekére, gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn àti gbogbo àdìbò gbogbo láì àti láì ju àtiwá lọ. Yá, àdìkún tó wọ̀ wọnú àìwọ̀n gbére lọ tó tún burú ju àtiwá lọ. Àìkún tó wọ̀ fún pàjù tàwọn inú ẹ̀wọ̀n gbére tó àtiwá lọ. Àìkún tó wọ̀ di, àìkún tó wọ̀ hà gidi gan nínú ẹ̀wọ̀n gbére tó àtiwá lọ. Ìjẹ́ pé kiri àníwò náà padà ti rántí àwọn jẹ́ kí wọ́n sọ pé àwọn lè rántí tèmi gangan àbí ṣe ohunkóhun kò ń ṣe tèmi láti mọ díje yọ̀nà àbí ogun kankan mọ́ ní orúkọ ti Jésù Kristi. Nípa ìrìbọmi, ìwẹ̀nùmọ́ ọ̀tun, òrìrì òru ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ayérayé bá bọ́ bẹ̀bẹ̀ mímọ́. Ọ̀yá, àní gbogbo tí ń ṣe àwọn ẹ̀sùn, àní gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí táyà lè mọ kójọ nípa ti tèmi, àti ẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀, àti ẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀, àti gbogbo agbára ìwúkọ̀ àti pépà àtúnṣe àti gbogbo agbára gbogbo. Ọ̀yá, àní kí wọ́n parẹ́, kí wọ́n dogun parẹ́ pátá, àní kí wọ́n dogun parẹ́ pátá, àní kí wọ́n parẹ́ pátá, àní gbogbo kí wọ́n parẹ́ pátá, àní gbogbo kí wọ́n parẹ́ pátá ní orúkọ ti Jésù Kristi.
Ayérayé bọ́bọ̀ mi mọ̀ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni ní gbogbo ọ̀nà láì sinmi lẹ́sẹ̀ nígbà gbogbo lóòrèkóòrè. Àní mọ wádìí ayé mi, àní kò sì mọ rídìí ayé mi, mọ wádìí ayé mi, kò sì mọ rídìí ayé mi. Kí ni àwọn ohun tí ṣe ohun àmọ́, àní kí ni ohun tí ṣe ohun tí ọ̀yẹ́ tó lè wà nínú ayé mi ni? Òyà akọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan tí pàtì kò yà mo fọ àwọn tuntun gbòkó ayé mi, mo fọ dànù kó yẹ mi kó sì mọ di jóru, kó sì mọ di jóru téru téru, ọkọ̀ kò gbọdọ̀ kú. Àní láì dé pé yóò sọ pé yóò padà, yóò padà wá sínú ayé mi sẹ́. Ayé mi kò jẹ́ mímọ́ pátá fún ògo àti ògo rẹ̀. Ní gbogbo jẹ́ mi kí n jẹ́ ìmọ́lẹ̀, àti kí n jẹ́ iyọ̀, èyí tó lágbára tó dáa jùlọ, tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n, tí kò lè bàjẹ́ láì, tí kò lè dòbú láì, tí kò lè kú láì, tẹ́nìkẹ́ni ò lè bò bá, tẹ́nìkẹ́ni kò lè bàjẹ́, tẹ́nìkẹ́ni ò sọ dòbú láì, tí ò sí dànù láì, ní orúkọ Jésù fún ògo àti ògo rẹ̀. Nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé, ẹbí, ará, ìjọ, àtàdúgbò, àtàgbè gbogbo, àti gbogbo orílẹ̀-èdè pátápátá, ibi tẹ́sẹ̀ mi àti tẹ́sẹ̀ mi rò tẹ̀, torí ògo àti ògo rẹ̀. Olúwa kí ògo yóò sì mọ̀ jẹ́ pé jẹ́ tirẹ̀, àní ẹ̀rí rere kó tó mọ kó ẹnu gbogbo àwọn ènìyàn láti mọ iye orúkọ, láti mọ gbórúkọ àti gbogbo ìyàtọ̀ pé àti ògo yóò sì mọ mi àgbáyé pátá fún ògo àti ògo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Nípa ìrìbọmi, ìwẹ̀nùmọ́ ọ̀tun òde òní ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Bàbá, àní orúkọ Jésù Kristi, àní àtúbọ̀ dá mi láì jà tí wọ́n lọ, jẹ́ kí n rí ìdárí àgbà tí wọ́n lọ, àdó tó mọ̀ mú mi rí ìdárí àgbà tí wọ́n, kí tó mọ̀ pọ̀ ní ìdárí àgbà tí wọ́n ní pọ̀lọpọ̀lọpọ̀ àánú rẹ ní gbogbo gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo níwájú ènìyàn gbogbo tí wọ́n bá ṣiṣẹ́ ní orúkọ ti Jésù Kristi. Àní ìdáláre tó ga tó gbẹ jẹ́ kí mo rí bá àwọn gbẹgbẹ́ bá tó mọ̀ dá mi láre, jẹ́ kí mo dẹ̀ ìdáláre ní gbogbo ọ̀nà sẹ́ tí gbogbo agbára tó fi jọ́lọ́run ní orúkọ ti Jésù Kristi ni. Ọ̀yá, àní kí ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀nà, kí má ṣe jẹ́ ní tààrù ní ìkẹyìn iṣẹ́, àní kí má ṣe jẹ́ apèrè sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó dé nínú ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún ọ, tí gbogbo tó fi jọ̀rọ̀ nípa agbára àti àṣẹ inú àánú rẹ̀ lórúkọ Jésù, àṣẹ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ẹ̀jẹ̀ tí kò dábàá, tí kò dábàá, tí kò lè bàjẹ́ láíláí ni. Mímọ́ mímọ́ jùlọ, àìní gbàgbọ́ ọjọ́ gbogbo ní ọ̀tún lọ́tún, ẹ̀yà kí ó tó mọ̀ rí àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú ọ̀dọ̀ rere àti ti èdè gbogbo, kí tó àrùn bó ṣe rí gbà lọ, àìkí tó mọ̀ rí bó ṣe rí gbà lọ, àìkí tó mọ̀ rí gbà bó ṣe rí gbà lọ, nígbà gbogbo ọjọ́ gbogbo, ọ̀yá àìní ọgbọ́n ní ìmọ̀ òye kí tó àpòjà tí wọ́n lọ, àìní òye kí tó àpòjà tí wọ́n lọ, ní ìmọ̀ kí tó àpòjà tí wọ́n lọ, àìní ní gbogbo ọ̀nà, ọ̀yá oore ayọ̀ kó tó mọ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi lọ, àìní ní ògo tó kí tó àmọ́ fọ́ ju bó ti àti lọ, àìkí tó àmọ́ pọ̀ ní àṣírí rere bó ti àti wọ́n lọ, ìní ọ̀tún kí tó àmọ́ tuntun pẹ̀lú ògo tuntun ní ojoojúmọ́ pẹ̀lú agbára àtàṣẹ gẹ́gẹ́ bí ọjọ́ ṣe ọ̀tun ní ojoojúmọ́ nípa àṣẹ àtagbára rẹ̀ ni. Ẹ̀rí ayọ̀ mi kó tó wá pọ̀ ní ògo tó ga tó bí àti wọ́n lọ ní orúkọ ti Jésù Kristi. Àìkí jẹ́ tí gbogbo yóò mọ̀ báyọ̀ tó ń bá yẹ orúkọ lógo nígbà gbogbo, tó ń bá mi pòrò yẹ orúkọ lógo nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó ní ìwé àmọ́ ṣé mi tó wá ti fi jọ̀rọ̀ ògo ní forúkọ ló ṣe máa bọ̀ nítorí pé ètí rẹ̀ ògo ní forúkọ àìmọ́ ìlú àkọ́gbọ́n pàtì yẹn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àtòkè wá. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Tí gbogbo agbára tí kò ní òdiwọ̀n, tí kò ní ẹgbẹ́, tí kò ní àkàwé, ọ̀yá kọ́nà mi lódìdí mọ́ jò láì sinmi àìsàn àti gbogbo agbára yàtọ̀ tó wà níkàáwọ́ Jésù Kristi. Kí tún jágbá àti wà nínú Ọlọ́run, kí tó pọ̀ sí ní agbára Ọlọ́run àti wà lọ bí wọ́n ṣe ń jáde nínú oṣù kẹjọ tí mo wọ inú oṣù kẹsàn-án lọ. Ní gbogbo ọ̀nà, ọ̀yá ire ayọ̀ gbogbo kó túnbọ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi. Ìgbàlà pípé látọ̀run kó túnbọ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi. Àìrírú iṣẹ́ òjò ọjọ́ mi, àbí rírú iṣẹ́ ìránṣẹ́ mi, àbí rírú gbogbo títí bọ́tà, àìkí túbọ̀ pọ̀ sí fún rere, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ìwọ ni mo ké pè, ìwọ ni mo fẹ́ nu ayé mi, tí gbogbo agbára àtúkà tí ó tẹ̀mí, ya kúrò mi lódìdí, ọmọ òjò ayé mi lódìdí, tí gbogbo agbára yàtọ̀ tó wà ní kọ́, ya kúrò mi lódìdí, ọmọ òjò lódìdí, ní orúkọ ti Jésù Kristi. Kí tó jẹ́ àgbàjà àti wà nínú Ọlọ́run bó ṣe jẹ́ lọ, àìkí tó pọ̀ sí ní agbára àti bó ṣe pọ̀ lọ, àìní ọgbọ́n ní ìmọ̀ àti àìtún àtọmọ tí bó ṣe ayọ̀, àìní ọgbọ́n ní ìmọ̀ kí tó àmọ́ pọ̀ sí bó ṣe pọ̀ ní orúkọ Jésù Kristi. Ya àìní ìgbà pé ìṣe pé kó tó wà ní títí wọn jẹ́ tèmi lọ, oríire gbogbo ya kó tó bọ̀ jẹ́ tèmi lọ, kí tó bọ̀ gba èrè àìjọ tó lọ, àìkí tó bọ̀ ta ìlú ìbùkún ní ìgbéga àti ní orúkọ Jésù Kristi. Ìdẹ́ mọ̀ kúrò mi lódìdí, àìkú mi lódìdí, ìyẹn mọ̀ kúrò mi lódìdí, àbọ̀ òjò tí gbogbo agbára àtúkà tí mo ti sagbára Ọlọ́run àti gbogbo agbára tó yọ àyíká wọn Jésù Kristi ni. Àìní ọ̀tún kí tún jẹ́ àgbàjà kí tún pọ̀ sí àgbàjà tó lọ ní gbogbo ọ̀nà, ya àìkí bẹ̀ sí ní ṣe rere, àìlọ́pọ̀lọpọ̀, àìní gbogbo ọ̀nà kí bẹ̀ sí ní ọ̀pọ̀lọpọ̀ lórí rere, àìní orí gbogbo kó tó bọ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà orúkọ Jésù Kristi. Ìdẹ́ mọ̀ kúrò mi, àmọ̀ òjò nínú kúrò mi lódìdí orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kúrò mi lódìdí. Mọ́ òjò tí gbogbo agbára tí kò lódiwọ̀n, tí kò nẹ́gbẹ́, tí kò nákàwé àti gbogbo agbára yàtọ̀ wà ní ìkàwé tó kí n wá jágbájọ àti wá lọ, kí tó pọ̀ sínú agbára Ọlọ́run àti wá lọ. Nítorí pé kiri Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi. Nínú iṣẹ́ ìránṣẹ́, nínú iṣẹ́ ọjọ́ mi àti nínú ayé mi gangan ni ó ti ṣẹ́gun fún mi. Ìdàrú àbí ìdíwọ́ kan kò sí fún mi mọ́ ní gbogbo ọ̀nà. Gbogbo tọ́lọ̀ dání, ya ju ìwòye àti ìfojúsùn mi lọ, kó bẹ́ẹ̀ sì kọjú síbi sí mi lórí, kó bẹ́ẹ̀ sì kó rere wá fún mi láti mọ ní láti tó àti ṣẹ́kọ̀ ní àkùnrin àṣìlẹ̀ àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lórí wọn, tí kò nákàwé, tí kò lábìjọ, tí sí agbára Ọlọ́run àti tí gbogbo agbára ayé tó bẹ̀rẹ̀ káwọ́ Jésù Kristi. Ọ̀yá kó mi lè mọ̀ jòló dídì, ọ̀yá kó mi lè mọ̀ jòló dídì. Gbogbo ọ̀nà ẹ̀yà kí tó àmọ̀ pọ̀ sí ní agbára àti wọn, kí tó àmọ̀ tàbí ní agbára àti wọn lọ ní àyè nínú Ọlọ́run àlàyé ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà àní Ọlọ́run ti ṣẹ́gun fún mi, ti ṣe àfún, ti ṣẹ́gun fún pátá. Àyè nínú ayé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ ọjọ́ mi, àní Ọlọ́run ti ṣẹ́gun fún mi, àní mo ti bọ́ lọ́wọ́ gbogbo ti ṣẹ́gun fún pátá. Ọ̀yá ní gbogbo ọ̀nà, ọ̀yá ire gbogbo ọ̀yá kó bẹ̀ tẹ̀mí lọ. Oríire gbogbo táyì mi lọ, kó bẹ̀ tẹ̀mí lọ, ẹ̀mú ni àkàndá ni. Àní gbogbo ọ̀nà, àrùn táyì mi lọ, kó bẹ̀ tẹ̀mí lọ, àmú ni àkàndá ni. Àní gbéga kó bẹ̀ jẹ́ tẹ̀mí, jẹ́ tẹ̀mí àti wọn ní gbogbo ní orúkọ Jésù Kristi. Ìtẹ̀síwájú rẹ̀ kó bẹ̀ jẹ́ tẹ̀mí pátá ní orúkọ Jésù Kristi. Àìdó gbogbo tó dá ẹ̀kọ́ bẹ̀ sí kọ́ sí ṣe mi lọ́wọ́, ẹ̀kọ́ bẹ̀ fi rere mi lọ́wọ́. Àní ìrànlọ́wọ́ àti gbéga kó bẹ̀ jẹ́ tèmi gbogbo náà. Oríire àní kó bẹ̀ jẹ́ fún mi láì múra kan dání. Àní tẹ̀síwájú kó bẹ̀ jẹ́ tèmi láì múra kan dání. Ayọ̀ kó bí kó tá kún bẹ̀ tèmi láì múra kan dání ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ìdádúrà mi jọ àti kò tó gbọdọ̀ wà, kò tó gbọdọ̀ kò tó sí fún mi mọ́sẹ̀. Àní gbogbo rẹ̀ kí bẹ̀ sí ṣe rere, àkí bẹ̀ sí gbẹ̀nu rere, àkí bẹ̀ sí àṣírí ayọ̀, àkí bẹ̀ sí làlùyọ, àkí bẹ̀ sí ní gàṣẹ́, àní oríire gbogbo, àkí bẹ̀ sí ní pọ̀ ní àtọ́ àṣẹkọ̀ oríire pátá, oríire táyé mi nípa kó bẹ̀ tẹ̀mí lọ ọjọ́ ọ̀pọ̀lọpọ̀, àní àtúnṣe àní ẹ̀sùn tó bẹ̀ tí kò kí àní èrè àìmí kó tó àmọ̀ pọ̀ sọ, kí tó àmọ̀ pọ̀ ní àná ògo àti ògo àti ní orúkọ Jésù. Ní ẹ̀mọ́ kónú mi, ẹ̀yà mọ̀ jòló ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi. Nínú ayé mi, nínú iṣẹ́ mi, ogun jíjà mi ó ṣe kí ni o, ó ti tán. So fún ìdí èyí, ìdí ìmọ̀ kóòlù mi lè mọ̀ jù tí gbogbo agbára tí ó kàn tó ní ojú wọn. Kí tó wá pọ̀ sí ní agbára àti kí tó jẹ́ agbára àti wọn lọ. Gbogbo ìdáwọ́lé mi báyìí, ya kọ́ bẹ̀ sí já sí ìbùkún, kọ́ bẹ̀ sí já sí ìgbéga, kọ́ bẹ̀ já sí rere. Ire ayọ̀ tó ga jù kọ́ bẹ̀ sí jẹ́ tèmi. Ìrọ̀rùn, ya kí bẹ̀ sí gbó rere ṣe, ìtólógùjọ tó ga jù tó lẹ́gbẹ́ tó lóde wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí ó lè gbé tó rẹ̀ tí gbogbo tọ́lọ̀ fi jọ́lọ̀ di gbogbo ẹ̀yà kọ́ọ̀lù mi ní kò sí mọ́jú ní ti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi ni. Àìkí tún jẹ́ àgbàdo àti wọn nínú Ọlọ́run ara ìbò sí jẹ́ lọ. Àìkí tún pọ̀ sí ní agbára àti bó ṣe pọ̀ lọ ní gbogbo ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì ni. Ọ̀yá àì ìdáwó gbogbo ẹ̀yà kó bẹ̀ sí já sí, kó bẹ̀ já sí, kó bẹ̀ já sí gbéga ní orúkọ Jésù Kristi. Àì gbogbo tí ṣe ìdáwó nípa ẹ̀yà kó bẹ̀ sí já sí, kó bẹ̀ sí gbéga, já sí, kó bẹ̀ sí já sọ́lá, kó bẹ̀ já sí ìbùkún àti gbéga tó gòjọ ní orúkọ Jésù. Ìtọ́ pé kíni àní Ọlọ́run ti ṣẹ́gun fún pátá, àní kò sí ìdíwọ́, kò sí ìdíwọ́, kò sí ìdènà, kò sí àtàkọ́ fún mi mọ́tẹ́ ní orúkọ ti Jésù. Iná ìbẹ̀rẹ̀ kúnnú ayé mi lódìdí àti gbogbo agbára tí kò dẹ̀ pé tó wà tí Ọlọ́run fi jọ́lọ̀ ní gbogbo ọ̀nà ni. Àní kúnnú mi ti gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi ni ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá ní gbogbo ọ̀nà àti gbogbo ìdáwọ́ mi kó bẹ̀ sí yọrí sí rere, àti gbogbo ìdáwọ́ mi kó bẹ̀ sí já sí gbéga, àti gbogbo ìdáwọ́ mi kó bẹ̀ sí kún fún ògo àti ìbùkún Ọlọ́run ara iṣẹ́, àti gbogbo ìdáwọ́ mi kó bẹ̀ sí lálùyọ ní gbogbo ọ̀nà àní ní orúkọ Jésù. Àní tó àṣẹ kò rere kó bẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà ẹsẹ̀ ní gbogbo àti bẹ̀ sí ní gba ní gbogbo ní àti gbogbo wá ẹ̀ ti gbogbo ègún mẹ́ẹ̀gbẹ́ àti kó bẹ̀ sí fi rere àmì ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ kó rere ya kí pọ̀ ní agbọ̀n náà àìní tayọ kí bẹ̀ sí tayọ kí bẹ̀ sí lẹ́kìsà ní orúkọ Jésù Kristi. Ayé mi kọ́ ti kó gba ìyanu lójoojúmọ́ ní orúkọ ti Jésù. Ìdẹ́mọ̀ kúnnù mi àgbọ̀jọ́ lóde kúnnù mi mọ̀jọ́ lóde kí wọ́n pọ̀ ní agbájọ kí tó jẹ́ agbájọ àti ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò ṣe ròyìn tí kò dẹ̀gbẹ́ ni. Bẹ́ẹ̀ ni tí gbogbo agbára yàtọ̀ tí ń bẹ ní kàwọ́ Jésù Kristi. Àní mo kún fún iná ẹ̀mí Ọlọ́run, mo tún wá jẹ́ agbára pátá ní ọ̀tún. Mo tún pọ̀ sí ní agbára ní ọ̀tún nínú Ọlọ́run alààyè. Nítorí pé Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi. Kò sí ìdádúró, kò sí ìdíwọ́, kò sí ìdènà kankan fún mi mọ́. Ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo. Ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí ṣe rere nínú ògo. Ní gbogbo ọ̀nà, gbogbo rere pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe nínú ògo pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí lékè sáà. Àyè bẹ̀rẹ̀ sí gbà mí nínú ògo tó ga jùlọ. Ìtẹ́nikẹ́ni ò sì sí láti lè já mi bọ́ nígbà tí ẹ̀rí ayọ̀ mi tó wá pọ̀ jùlọ láti mọ ìrọ̀lógo. Àdúrà ọ̀rẹ́ dà ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àtòkè àtúnṣe mi àti ṣe tọ́lọ́run ara ẹ̀yà kóòlù lóde ti gbogbo agbára tí kò lè gbé tó lóde tí mo tọ́lọ̀ fi ń jọ́lọ́run ní gbogbo ọ̀nà ni. Àì kóòlù lóde ti gbogbo agbára àyàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi kò sì gbọ́jú láìsí mẹ́sàn ní ọ̀tún àti wà nínú ayé mi. Ìtọ́ pé ó ti kórè ibi tó ti bọ̀jú tálẹ̀ bò sí tẹnu ọ̀yà iná ìmọ̀ náà kóòlù lóde ti gbogbo agbára tọ́lọ̀ fi ń jọ́lọ́run ni. Àì kóòlù ti gbogbo agbára tó wà ní káwọ́ Jésù Kristi ni. Ní ọ̀tún ya tó mọ̀ jù ní ayé mi ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tí kò sí ròyìn, tí kò sí wòtàn, tí kò sí kàtàn, tí kò ní àti ròyìn tá àfojú báyìí ni. Ẹ̀yà kí jágbá náà ti rọ kí tó pọ̀ tí agbára tàbí àìrí gbogbo ọ̀nà àìní Ọlọ́run ti já ó ti ṣẹ́gun fún Fún mi sẹ́ àìlú ayé mi ló ń ṣẹ́ mi ọ̀yá ní gbogbo ọ̀rẹ́ jẹ́ ìmọ̀ tó sọ kí ni ìdíwọ́ ìjà kò sí fún mi nínú ògo tó àìmọ̀ bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àìní ògo tó àmọ̀ bẹ̀rẹ̀ sí gbilẹ̀, nínú ògo tó àmọ̀ bẹ̀rẹ̀ sí ní gbòòrò, nínú ògo tó àmọ̀ bẹ̀rẹ̀ sí ní èyí dẹ̀ mọ́ kọ́ ayé mi dodo oúnjẹ rẹ̀ ní ẹ̀mọ́ kọ́ ayé mi àì nínú ògo tó àmọ̀ bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ṣe rere, gbogbo tí ṣe rere àdébẹ̀ tẹ̀mí lọ́wọ́ ní àdìtú àṣepàdé àkùnrin àṣìlẹ̀ àdìgbò tí ṣe gbéra ọbẹ̀ sí jẹ́ ìdí àtúnṣe gbogbo rẹ̀ pátá àní pẹ̀lú ògo tó àní ọbẹ̀ sí wá sí mi ṣiṣẹ́ àní gbogbo rẹ̀ pátá pẹ̀lú ògo tó ọbẹ̀ sí wá sí mi ṣiṣẹ́ ní gbogbo ọ̀nà àìsẹ́ mo kún fún yìí dẹ́ mi àtàgbà àtàṣe lọ́rùn àìtọ́ka tóbi yọ mo á jẹ́ agbádọ́ ìtàtí wa lọ ìdẹ́ mi àtàgbà àìtí gbogbo agbára tó wà ní káwọn tó ṣẹlẹ̀ ó ṣòro ayé mi náà sí mi àṣàrẹ̀ àní gbogbo rẹ̀ àní ojú ọpọlọ òṣìṣẹ́ kò sì jà fún mi, kò sí ìdádúró, kò sí ìdúró, kò sí ìdá fún mi nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí ní tayọ, nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, nínú ògo tó ga jọ àní mo bẹ̀rẹ̀ sí ṣeré, nínú ògo tó ga àní gbogbo ojú ṣe ilẹ̀kùn rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ṣe fún mi àní gbogbo tó ga nínú ògo tó ga jọ àní gbogbo rẹ̀ pátá ó bẹ̀rẹ̀ sí wá sí mi sílẹ̀ múra kan dání nígbà gbogbo ní ọjọ́ gbogbo àní mo bẹ̀rẹ̀ sí tinú ògo mọ́lẹ́gùn nígbà gbogbo ṣe bọ́ ṣe rere ilẹ̀kùn àní gbogbo àní ó ṣí fún mi, ilẹ̀kùn gbogbo ó ṣí fún mi, èmi ò tún wálẹ̀ mọ́ lálẹ́ àìmí ọmọ gàsí mọ́ta sínú ògo ojoojúmọ́ pẹ̀lú ọ̀ràn lọ́wọ́ àtọ̀tún agbára ọ̀tún Ọlọ́run Elédùmarè ní orúkọ ti Jésù Kristi àní láì àti láíláí ní gbogbo náà gbígbòrò ìbọn ọmọ gbòòrò sínú ògo ní tí ìbọn ta sínú gbígbé ìbọn ọmọ gbòòrò sínú ògo ní ire àyè yóò sì mẹ́tẹ̀ẹ̀tẹ̀ wọ́n jẹ́ tẹ̀lé ògo yóò sì mẹ́tẹ̀ẹ̀tẹ̀ wọ́n jẹ́ tẹ̀lé láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Ògo ní fúnra lókè ọ̀tún pé èyí ti rí báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó ju tó dẹ̀gbẹ́ tó ní wọn. Bẹ́ẹ̀ ni ó ń jònú ayé mi náà sì mi ti gbogbo agbára yàtọ̀ tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Ní ọ̀tún mo tún pọ̀ sí ní agbára ọjà tí wá lọ. Mo tún wá jẹ́ agbára ní ọjà tí wá lọ. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run, mo di àpáta jìgbòlù, iná àtàràjò rere, ìtẹ́nikẹ́ni kò tó bẹ́ẹ̀ láti dúró ní ojú ọ̀nà rẹ̀. Èké tó bá dúró jùmọ̀, ó di kíkọlù, ó sì di lọ̀lúlú. Bẹ́ẹ̀ ni ó di jó tórótóró fún mi. Èké tó bá kọlù bí abíkọ́lù kò sí tèmi, ó sì di fífọ́ tuntun láì ní àtúnṣe kankan. Nítorí pé kíni Ọlọ́run ti ṣẹ́gun fún mi. Ó ti ṣẹ́gun fún mi ní gbogbo ọ̀nà nínú ayé àti nínú iṣẹ́ mi. So kò sí ìdíwọ́, kò sí ìdádúró kan fún mi mọ́. Mo di àpáta jìgbòlù àìnípa gbígbénu Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ní àtàjọ rúrun èyí tí ń kọlù, tí ń fọ́ tuntun, lọ̀ lóru, tí ń jòrò tẹ́rù tó jẹ́ pé èké tó bá kọlù mọ́ fún ọbẹ̀ ìfọ́ tuntun láìsí tàbí ṣùgbọ́n kankan nígbà tí gbogbo sì jẹ́ tọlọ́run alààyè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run rẹ̀ ó kóònù mi lójijì, ó ń jò tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn. Àní mo kún fún iná ìmọ̀ àtàgbọ́n náà tó ga tuntun tó lẹ́gbẹ́ tó ní wọn tí kò nákàwé tí gbogbo agbára yàtọ̀ tó lọ fi jọ́ lọ́rùn rẹ̀ àti gbogbo agbára tó jẹ́ agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Èmi ní Jésù, Jésù Kristi nínú Ọlọ́run rẹ̀. Àní mo dé àpáta jìgbò ní àtàjọ dodo èyí tí kọlù tí ń lọ lórí èyí tí jòrò tó tó jẹ́ pé èké tó bá kọlù àti àkókò tó bẹ̀rẹ̀ sí ní fọ́ tuntun nítorí pé kíni àìní Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi, kò sí ìdíwọ́ àbíjà ìjà ló kún fún mi mọ́. Àìláti mi gbogbo agbára àti gbogbo ìjọba àti gbogbo ẹ̀mí kẹ́mí èké tó bá dúró jọ̀mí fún ìjọba àbíjìnà kankan mọ́ àì fún ìdíwọ́ àbíjìnà kan àní ó di kọlù, ó sì di lọ lólo, ó ti jó tó fún pátá láì kú sí mi kankan. Èké tó bá ṣe akọlù bí àbíkọlù kò sí mi àní ó di fífọ́ tó láì dáṣọ kankan ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àní mo di àpáta jìgbò lórí Ọlọ́run ara ẹ̀ èyí ní àtàjọ dodo èyí dẹ̀ mọ́ ó kún ayé mi dodo, ó ń jòdò di dúró ayé mi tí gbogbo agbára tó ga tó lẹ̀gbẹ́ tó di mọ̀ tí sagbọ́ Ọlọ́run ara yìí tọ́lọ̀ fi jẹ́ ní gbogbo àti gbogbo agbára tó wà ní káwọ́ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní mo dá àpáta tó pọ̀ sí àpáta tó wà lọ ní gbogbo mo di àpáta jìgbò lù èyí ní àtàjọ dodo èyí tí ń kọlù èyí tí ń lọ lù tí ń jóru tóru tóru ya gbogbo ohun kó tó bá tún dúró jọ̀ bí èyí fún ìjọ àjẹnìkan àní ojì kan ló sì jọ lulu ó ti jóru tóru fún mi tó pé kí ni àní Ọlọ́run ti já, ó ti ṣẹ́ fún mi, kò sí ìdíwọ́, kò sí ìdíwọ́, kò sí ìdíwọ́ kankan fún mi mọ́ àti gbogbo láti mọ̀ láti mọ̀ sáré ọgbọ̀n lórúkọ Jésù Kristi. Àní ògo sì jẹ́ tó ló sì mọ̀ jẹ́ tó láì tí lálẹ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò lódiwọ̀n tí kò nákàwé ní gbogbo ọ̀nà. Mo di ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi, mo di jìnnì tó gbé jìnnì gbogbo tó pé Ọlọ́run ṣẹ́gun fún mi, ó sì dá mi láre. Bẹ́ẹ̀ ni èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo wá di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó gbé jìnnìjìnnì gbogbo mi lábẹ́ kóso bó ti wù kó rí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti àtúntẹ̀ mímọ́ àti iṣẹ́ agbára Ọlọ́run àti kọ̀dẹ̀gbẹ́ tí kò lójú wọlé àti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwé sọ àní ó kóòdù mi, ó sì jó lódìdí, ó kóòdù mi, ó jó lódìdí pátápátá ní gbogbo ọ̀rọ̀ àìnípa èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run rẹ̀. Mo di ẹ̀rù ńlá èyí tó ń gbẹ̀rù gbogbo yòókù pátá àní mo di jìnnà tó ń gbé jìnnà gbogbo pátá gbogbo mi ìjẹ́ pé kò tún sí agbára kàbí ìjọba kàbí kan àti tó tún lè ṣe kiri tó tún lè jẹ yọlá àbí ní abẹ́ àtakò àbí ní akọ mọ́. Èyí kéè tó bá dé àní ó di pé pàrọ̀ lójijì nípa èmi àti tirẹ̀. Èyí kéè tó bá dé àní ó di ṣègbè nípa èmi àti tirẹ̀. Èyí tó kéè tó bá dé àní ó di gbígbẹ dànù àti òun àti gbogbo rẹ̀ pátá ní orúkọ ti Jésù Kristi. Àní mo kún fún iná ẹ̀mí Ọlọ́run àti gbogbo àtọ́ga jùlọ. Iná ẹ̀mí ó kún ayé mi, ó sì jó láìsí mẹ́tẹ̀ gbogbo àtúkà tó lè gbẹ̀tọ̀ àní mo tẹ́ padà tó mo tó pọ̀ tó pọ̀ àní èmi Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, jìrìjìrì tó ń gbé jìrìjìrì gbogbo mi. Àní tó pẹ́ Ọlọ́run ti ṣẹ́gun, ó sì jà fún mi, kò sí ìdíwọ́ àbí ìdíyàkárẹ fún mi náà. Agbára kan gbà bí ẹ̀mí kẹ́mi ẹni yòókù tó bá tún dìde ogun mi àbí ìyọ̀rọ̀ mi náà. Àní nípa ìbá àti ẹ̀yà ìparun jíjì ọ̀yà ọbẹ̀ sì jẹ́ ti sẹ́ báyìí. Àní àti ilẹ̀ tó àní ó bẹ̀ sí parun kúrò lára yìí. Àní ó bẹ̀ sí gbé dànù kúrò lára yìí. Kẹ́ orúkọ Jésù àti ilẹ̀ tó ti gbọ́ agbára ó bẹ̀ sí gbé dànù kúrò lára yìí. Àní ó bẹ̀ sí di èrò gbó pátá àti ní orúkọ Jésù Kristi. Nípa tí gbogbo ó sì jọta ẹ̀mí tí òun ti ń pọ̀ sí agbára tó ní orúkọ Jésù Kristi. Àní láì àti láì ìwé yóò sì mọ̀ pọ̀ sí ní ilé màtàgbà Ọlọ́run àti àtiwá lọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ó sì ń jó inú ayé mi ti gbogbo agbára tí kò sí ròyìn, tí kò nẹ̀gbẹ́, tí kò lódiwọ̀n tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run àti gbogbo agbára tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Ní gbogbo ọ̀nà, mo á tún jálágbára náà jà tí wọ́n lọ, mo tó pọ̀ sí ní agbára náà jà tí wọ́n lọ ju jà tí wọ́n lọ. Gbogbo tí ń ṣe ògo mi, ó di gbígbà fún mi pátá láì kù síbi kankan. Gbogbo tí ń ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ láì kù síbi kankan. Gbogbo tí ń ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí di lílò fún mi nínú àtàfà àti ẹ̀mí gígùn láì gbóhùn ní àkàndá ni. Bẹ́ẹ̀ ni oore gbogbo èyí tó ti sọnù ayé mi, gbogbo oore tí a ti jó lọ́wọ́ ayé mi, gbogbo ó di dá padà fún mi tèlétèlé láì kù síbi kankan. Bẹ́ẹ̀ ni gbogbo ògo tí ń ṣe tàwọn ará ìgbà tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ni nínú ìran mi gbogbo. Yá tèlétèlé gbogbo ẹ̀ ó di dá padà fún mi láì kù síbi kankan, ó sì bẹ̀rẹ̀ sí di lílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run àti tó pé kí ni Ọlọ́run lọ́lọ́run àwọn ọmọ ogun ẹni tó jà tó sì ṣẹ́gun fún mi pátápátá ní gbogbo ọ̀nà. Ogun kò tún sí láti ṣe ìdíwọ́ àbíjà fún mi láti mọ ní àwọn ogun yẹn lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, èyí tó ga tó gbé tó dẹ̀ gbé tó dẹ̀ tí gbogbo agbára àtúkà tó tẹ̀mí wà ní èyí tí ń ṣe agbára Ọlọ́run alààyè, àyè tí gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà ní kàwọ́ Jésù Kristi rẹ̀ ní gbogbo ọ̀nà. Àyè mo kún fún iná ẹ̀mí Ọlọ́run alààyè, iná ẹ̀mí ó ń jòdó ayé mi ní àṣemẹ́ ní gbogbo ọ̀nà ìgbà tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni àní mo jẹ́ agbára àti mo tó pọ̀ sí agbára àti lọ. Gbogbo ohun tí ṣe àní ògo mi pátápátá, àní gbogbo ojú gbà kan pátá láì kù sí mi kan, àní gbogbo àní ó di dá padà fún mi láì kù sí mi kan, àní gbogbo ọbẹ̀ sí tẹ̀mí láì kù sí mi kan ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo àní ohun tí ṣe oríire àyè tá a ti jí lọ́dún àyè tó gbogbo tó ti bọ́ sọmọ lọ́dún tó pẹ́ ní àyè tá a ti bàjẹ́ lọ́dún àyè tó pẹ́ ní pápátá gbogbo ó di dá padà fún mi tẹ̀lé tẹ̀lé ní àmọ́ yìí lọ́pọ̀ ní orúkọ ti Jésù Kristi náà. Gbogbo tí ṣògo ìtọ́ yẹ káwọn ará àgbà ìtọ́ yẹ kí wọ́n lò nínú mi tí wọ́n lò sí àwọn ogún mi ni gbogbo àní ó di dá padà fún mi ní orúkọ Jésù Kristi láì kù sí mi kan. Gbogbo ó di gbígbà padà fún mi láì kù sí mi kankan nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára wa àwọn bẹ̀rẹ̀ sí jùlọ fún mi tó pé kí ni Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi pátápátá, kò sí tàbí ṣùgbọ́n kankan fún mi mọ́sẹ̀. Àní gbogbo ẹ̀ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára, àní gbogbo ó bẹ̀rẹ̀ sí jùlọ fún mi ní orúkọ Jésù Kristi. Àní pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ìgbéga tó ga, àní gbogbo ó bẹ̀rẹ̀ sí jùlọ fún mi ní orúkọ ti Jésù Kristi. Àní kò tún sí agbára kankan tó tún lè di ìdíwọ́ ìdìnà kankan bá àbí ìjákulẹ̀ láti já mi kulẹ̀ mọ́. Àní gbogbo ògo yẹn ó bẹ̀rẹ̀ sí jùlọ fún mi pátápátá ṣe ní orúkọ Jésù Kristi. Nínú ayọ̀ àtàfà àtẹ̀mí kọ̀ lágbára àti ìrànlọ́wọ́ ní orúkọ Jésù ó bẹ̀rẹ̀ sí jùlọ fún mi. Nígbà tí gbogbo ògo àìsí jẹ́ tó pátá ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́mọ̀ kọ́ ayé mi lójijì, ó ń jòló ayé mi lójijì, ó kó mi lójijì, ó ń jòló ayé mi lójijì, bá jẹ́ agbára tó pọ̀ sí agbára láì àti láì àìní bí ó gbọ́ gba ògo yẹn, mi sì mọ́ ògo yẹn nípa agbára àti lọ inú ògo tó ga ní gbogbo ànípa rẹ̀ lọ́wọ́ àti lọ inú ayọ̀ àtàfà àtẹ̀mí gùn pẹ̀lú àtẹ̀lẹ́ lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó tóbi jù ọjọ́ lẹ́gbẹ́ tó dojú wọn. Ìkórè ayọ̀ tó tayọ, ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi. Èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ wúrà àti fàdákà, ọrọ̀, oore gbọ́dá gbogbo. Nítorí pé kí ni? Ọlọ́run àwọn ọmọ ogun, òun ló jà tó ṣẹ́gun fún mi. So ìdíwọ́ ìdènà kò sí fún mi mọ́, ìdádúró kò sí fún mi mọ́. Ìkórè ayọ̀ tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó àní mo bẹ̀rẹ̀ sí ní kó wọn lọ́pọ̀lọpọ̀ ní ànító, àìṣẹ́kù, àní àkórè àsílẹ̀ tó bẹ́ẹ̀ jẹ́ pé ààyè kò sí láti gbà wọ́n. Ògo tójú òrí títí ọ̀gbọ́n tẹnu rẹ̀ bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn rò. Mo ní ògo tójú òrí títí ọ̀gbọ́n tẹnu rẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn rò. Gbogbo tí ṣògo tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni nínú ìran mi láti mọ̀ rẹ̀, àní èmi bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ jẹ́ pé kí ni àní kò lóǹkà. Àní gbogbo rere àṣọrí ìgbéga tí wọn ò fẹ́ gbẹ́nikẹ́ni nínú ìran mi láti mọ̀ ṣe ni. Èmi ní gbogbo ọ̀nà àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ rí gbogbo ẹ̀ gbé ṣe, láti mọ rí gbogbo ẹ̀ lò lọ́pọ̀lọpọ̀. Tó bẹ́ẹ̀ àyè pé ìròyìn tó àfojúbà nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè pátápátá. Àmọye gba àwọn ènìyàn lọ́nà àwọn gbàmìnà ní láti gun mẹ́rin àgbẹ̀rẹ̀ wa, àní wọ́n bẹ̀ sí jàǹfààní àní nínú àwọn kórè ayọ̀ mi, ìtí ògo yìí sì jẹ́ tọlọ́run láì àti láíláí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò lókà, tí kò dẹ́gbẹ́, tí kò lódò, tí ń ṣe agbára Ọlọ́run alààyè ni, àti gbogbo agbára yàtọ̀ tó wà láyé, agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi ni. Gbogbo ọ̀nà àyídẹ́ mọ́ ó ń ṣòro ayé mi lọ́pọ̀lọpọ̀ ju gbogbo láìsí mi àṣà rẹ̀. Mo á tún jẹ́ agbára àti wọn lọ, mo tún pọ̀ sí ní agbára àti wọn lọ. Ìkórè àyè tó ga tó tóbi jù tó lè pẹ́ tó dojú wọn lọ. Èyí tó fọ́pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo àti gbéyà gbogbo àdìtó àdìsẹ́kọ̀ àyà ó bẹ̀rẹ̀ sí di kókó fún mi torí pé kíni àní Ọlọ́run àwọn ọmọ ogun lọ́jà tó ṣẹ́gun fún mi. Kò tún sí ògùn kankan tó tún lè dúró láti mú láti kò sí ògùn tó tún lè dá mi tó tún dá mi dúró àbí tó lè já wálẹ̀ mọ́. Kò sí ìdàgbà àbíjọ ọkàn fún mi ní orúkọ Jésù. Ìkórè àyè tó ga tó lóògùn tó lè pẹ́ tó lè dùn àní ó ti kó fún mi lọ́pọ̀lọpọ̀ ní àjọ àṣekọ àní kórè àyè tó ga tó lè pẹ́ tó lè gbọdọ̀ ọ̀dẹ oníbẹ̀ sí ti kó fún tí gbogbo àtòkè wá tó tẹ̀mí wálẹ̀. Ìkórè àyè tó tó gbogbo àní ó bẹ̀ sí kó fún ní gbogbo rẹ̀ tí gbogbo àtòkè wá tó tẹ̀mí wálẹ̀ ní àyè tó àṣekọ àdọ́kọ̀ tó bẹ̀rẹ̀ pé àyè kò sí láti gbà bẹ́ẹ̀ ni àyè ní orúkọ Jésù Kristi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn ètò àní orúkọ Jésù àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò. Ògo tó jòrò títí ọ̀gbẹ́tẹ̀ lórí àní ọbẹ̀ sì jí lò fún nípa gbàtà aṣọ Ọlọ́run àlà ní orúkọ Jésù Kristi lọ́pọ̀lọpọ̀ ní àtọ̀ ìṣẹ́gun àìtọ́ bẹ̀rẹ̀ pé àìríṣẹ́ kì í yọ ìròyìn òrùn tá àfojú bá ṣe àìtọ́ bẹ̀rẹ̀ pé àmọ́yé gbà àwọn nínú gómìnà kan àìmọ́ bẹ̀rẹ̀ jáǹfààní rẹ̀ tí àyẹ̀wò sì mọ̀ ìgbà ìpàdé tó ògo sì mọ̀ jẹ́ tọ́lọ́run àlà ògo tí mo fà ẹgbẹ́nikẹ́ nínú rẹ̀ láti máa ní bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn báyìí lọ́pọ̀lọpọ̀. Ohun rere, àṣírí, ìgbéga tí mo fà ẹgbẹ́nikẹ́ nínú rẹ̀ àní lọ́pọ̀lọpọ̀ ní gbogbo rẹ̀ mo bẹ̀rẹ̀ sí rí àwọn rẹ̀ ṣe mo bẹ̀rẹ̀ sí àṣírí rẹ̀ báyìí tó bẹ̀rẹ̀ débi pé àní ìròyìn kò tàbí àní ìrírí àní kò sẹ́nikẹ́ àní tí ó lè ṣàkàwé rẹ̀ ṣe débi pé àmọye gbà àwọn ènìyàn nínú àmọ́ ìgbà ènìyàn ní gómìnà àgbàrẹ́ àní bẹ̀rẹ̀ sí jàǹfààní rẹ̀ èyí tí ayé bẹ̀rẹ̀ sí gbà yín padà rí èyí tó gòsì bẹ̀rẹ̀ sí jọ́tọ̀ lọ́wọ́ àìdẹ́ pátá ní orúkọ ti Jésù Kristi. Àyè mọ́ kọ́ ayé mi rí ojú òdòdó iná mi kọ́ ayé mi rí ojú òdòdó ní gbogbo ní orúkọ Jésù. Ìkórè àtọ́ka tó lè gbẹ tó lè dùn àìní àtàṣe wa bẹ̀rẹ̀ sí kò fún mi pátá nítorí pé Ọlọ́run ti ṣẹ́gun fún mi, ó sì ti jà fún mi, ó ti ṣẹ́gun fún mi pátá, àmọ́ ti jẹ̀ǹdẹ́lá kò tún ṣé òkú kan tó tún lágbà àti ìdíwọ́ àti ìdíwọ́ àbíjà ìdàkùn fún mi pátá. Ìkórè àtọ́ka tó lè gbẹ tó lè lọ́pọ̀lọpọ̀ ní àṣọ mo bẹ̀rẹ̀ sí kó ọ báyìí àìtọ́ bẹ̀rẹ̀ pé àìkú ṣẹ́gbà nígbà tí gbogbo ògo sì jẹ́ tán láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ lẹni tó ní gbogbo ògo àti ìyìn, tó ń gba gbogbo ògo lórí ayé mi, tó sì ń gba gbogbo ìyìn. Èyí tí ni mo ṣe ń tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí. Iná ẹ̀mí mímọ́, agbára àṣẹ rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé àti gbogbo orúkọ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa, lápapọ̀ fi dì mí ní àmúre agbára rẹ. Ju tàtí wá lọ, yá fi dì mí ní àmúre agbára rẹ ní gbogbo ọ̀nà. Ọ̀yá kí tún á mọ lékè ju bó ṣe lè lọ, kí tún á já sóhun tó já sí bó ṣe jẹ́ lọ ní gbogbo ọ̀nà. Àìkó tó á mọ̀ gbájú bó ṣe gbà láti mọ ṣeré, láti mọ fọ lógo bó ṣe fọ lógo lọ. Láì àti láíláí, gbogbo ṣíṣe Sátánì àti ìjọba òkùnkùn àti gbogbo ẹbí wa gbogbo, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, kí wọ́n jọ máa gbogbo kíbikíbi tí wọ́n lè mọ gbà yọ lọ́nà kan, kí wọ́n mọ sá lọ́nà méje, eré àsáwọgbó, eré àsáwọ̀gbẹ́, eré àsọ apá àti ẹ̀mí nù kó bẹ̀ ṣiṣá láì àti láíláí àti èmi àti gbogbo tí ń ṣe tèmi. Ọ̀yá ká di a kì í yọ lẹ́nu, a kì í ní lára, a kì í gbógun tì, a kì í dí lọ́wọ́, a kì í dènà, a kì í takò láti ṣe rere tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Láì àti láíláí àti èmi àti gbogbo ṣe tèmi. Ọ̀yá ká di olóríire, èyí tí ẹ pé gbogbo ènìyàn wọn bá yọ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí kí mi kú oríire, àní fún àìgbéga tuntun, fún àwọn àṣírí tuntun, fún àwọn àlùyọ tuntun, fún gbogbo wọn àrà rere tó lógo tó tóbi jù ọ, tó lè gbé tó di àwọn ògo tó ga tó lè gbé tó lójú wọn, àní tó bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, tó bẹ̀ sí di lílò fún mi ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run yìí, ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó jà tó ṣẹ́gun fún mi, tó sì fún mi níṣẹ́ pátá gbégbé pátá. Olúwa, èyí ni mo ti gbóhùn sókè lẹ́ẹ̀kan sí bàbá mi mímọ́, tí gbogbo tó fi jọ, tí gbogbo abá tó fi ń jọ́ Ọlọ́run ni, nítorí ògo àti ìlógo rẹ bàbá mi mímọ́, iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé ga ju gbogbo rẹ àti ẹ̀jẹ̀ Jésù lápapọ̀, yá fi dì mí ní àmúra pátá, yá fi dì mí ní àmúra agbára rẹ, fi dì mí ní àmúra agbára rẹ, yá fi dì mí ní àmúra agbára ní gbogbo ọ̀nà júdà tí wọ́n ní orúkọ Jésù Kristi. Nínú ògo tó kàjá aká ibi kó tó àmọ́ fowó ṣe fọ́ lọ, nínú ògo tó àìṣe ibi kó tó àmọ́ fowó ṣe fọ́ lọ, àìní gbogbo ọ̀nà yá àìní rẹ̀ kó tó máa jẹ́ tèmi gbé kó tó máa jẹ́ bó jẹ́ mi ní gbogbo àwọn tó fi jẹ́ lọ, àìní wàhálà yà àti kó tó bọ̀ ike túbọ̀ rí wàhálà àti farahàn ní gbogbo tó máa ṣe àti wàhálà ògo kó sì máa jẹ́ bó jẹ́ tirẹ̀, àìní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àìní gbogbo tí sísá tàbí àti ibi búburú gbogbo àgbà yìí búburú yóò kó jẹ àìtọ́ bá yọ lọ́nà kan, àní eré àsáwọgbó lọ́nà méje, eré àsọsọ ìbínú lọ́nà méje, eré àsọsọ apá àtẹ̀sùn lọ́nà méje, àkóbẹ̀ sí sáwọgbó lọ ibikíbi tá a ti gbúrò bí tá a ti gbúrò kò tẹ àní kó bẹ̀ sí sáwọgbó, kó bẹ̀ sí sáwọgbó lọ, àní Àṣà wọgbó, eré àṣà sọ ìbílẹ̀, eré àṣà sọ, eré àṣà sọ, eré àṣà sọ apá àṣẹ náà ní orúkọ ti Jésù Kristi. Ògo kó sì mọ̀ jẹ́ tẹ̀ bó jẹ́ tẹ̀rẹ̀ lọ. Àdìláì àti láì àti èmi àti bó ti ṣe tèmi ní akájí, a kì í yọ lẹ́nu, a kì í dára, a kì í gbógun ti, a kì í dí lọ́wọ́, a kì í dí lọ́wọ́, a kì í takò láti mọ ṣe rere. Ìjẹ́ pé kí ni àìní gbogbo ọ̀rọ̀ ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. Èyíkéyìí tó bá dọ̀ láti mọ̀ jẹ́ ìyọ̀rọ̀ àbí nàgbẹ́ àní nípa ìmọ̀ àti láti mọ̀ parí lójijì ní orúkọ Jésù Kristi. Àní láì àti láì àti mọ̀ pé ṣe mi ní àká jẹ́ tí gbogbo yóò bẹ̀ sí báyọ̀ tó bẹ̀ sí kó oríire àti tó bẹ̀ sí dàpọ̀ láti mọ̀ yorùbá ògo àní fún àwọn ìgbéga tó ga tó gbé tó lẹ̀ gbé tó lódi wọn ṣe àní gbogbo àkíjẹ tí wọ́n bẹ̀ sí kó oríire ṣe àti gbogbo tí gbogbo yóò bẹ̀ sí yọ̀mọ̀ àkíjẹ tí gbogbo yóò sì dàpọ̀ láti mọ̀ bá mi gbórúkọ láti mọ̀ fògo forúkọ kí n tó ròyìn ògo tí wọ́n ṣe gan àyè ọ̀pọ̀lọpọ̀ àyẹ̀wò tí mo bá ṣe yorùkọ ògo bàbá láì tí láì dìgbò bàbá tó fi jọ orúkọ Jésù Kristi àní ògo fún gbogbo ti ṣe yìí títí àdìbò yìí mọ̀ gbórúkọ ó ṣe ọba àwọn ọba ìmọ̀ ìgbọ́ pàtì yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ìwọ ló jà tó ṣẹ́gun fún mi. Èmi sì bọ́ pátápátá lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun, kò tún sí ogun tó tún lè dìde mọ́. So ìre rẹ àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún wa. Súre sínú sọ̀rọ̀ àtagbára sínú ayé mi sẹ́. O ní gbogbo ìgbà, ní ọ̀tún ní ọ̀tún, kémi kí n mọ̀ gbòòrò, kí sì mọ̀ ta, kí sì mọ̀ lékè sàdínú ògo. Ní ọgbọ́n ní ìmọ̀ àti òye kí n mọ̀ gbòòrò, kí n mọ̀ ta, kí sì mọ̀ pọ̀ sí ní ojoojúmọ́. Láti bí wá kí n tó mọ̀ gbáre ní ọ̀tún àti máa lọ. Ní gbogbo ọ̀nà kí tó mọ̀ já ṣẹ́gun tó já ṣẹ́gun lọ nínú rẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, àní ìwọ ni Ọlọ́run àwọn ọmọ ogun tó jà tó ṣẹ́gun fún mi. Ìwọ lọ́ba tó ní gbogbo ogun àti kì í pé òun pẹ̀lú kẹ́dẹ̀. Èyí tí mo tún gbóhùn sókè bá bọ̀ bẹ̀mí mọ́ta àti mo ní bí kò ṣe wọ́n. Ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run, ó yá, súre sínú sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ní orúkọ Jésù, ó yá, súre sínú sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ní ọ̀tún bàbá ọmọ mi, ní orúkọ Jésù, ayé mi, ó yá, kó tó àmọ́ fún ọ lógo bó ṣe fún ọ lógo lọ. Ayé mi kó tó àmọ́ gbilẹ̀ lógo bó ṣe fún ọ. Ìdàgbàsókè kó tó ajé tí mo jẹ́ tèmi lọ. Ní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù Kristi, oríire, ó yá, kó tó máa jẹ́ tèmi, jẹ́ tèmi lọ. Ìṣẹ́gun kó tó àmọ́ jẹ́ tèmi jẹ́ pátá ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà, ẹ̀yà àkí tó mọ gbani kí tó mọ gbilẹ̀ ní ògo, àkí tó mọ ṣàṣeyọrí tó kájọ ní orúkọ Jésù. Ọba súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ gbà sínú ayé mi, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ gbà sínú ayé mi. Ní gbogbo ọ̀nà, ọ̀rẹ́ àìkí mi kí mọ ga sí, àìkí mọ tayọ, àìkí tó mọ lékè sáà ní orúkọ Jésù ní orí gbogbo wàhálà gbogbo. Ògo mi kó tó àbúrò, kó tó àgbilẹ̀, kó tó àtàwọn gbèsè, ògo kó sì mọ jẹ́ gbèsè tìrẹ lọ. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi tí gbogbo tó fi jọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀rù, ọba àwọn ẹ̀rù, Ọlọ́run àjùlọ, ìwọ ní májẹ̀mú tí kì í dalẹ̀ májẹ̀mú, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Gbogbo tí ń ṣe ire pátápátá gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá ní gbogbo ọ̀nà. Ìyẹn ni pé gbogbo ilẹ̀kùn ire, gbogbo ilẹ̀kùn ọlá, ilẹ̀kùn ògo, ọ̀nà ọlá, ọ̀nà ìgbéga, ọ̀nà ògo, ó yá kó ṣí kó là fún mi, kó ṣí fún mi, kó là fún mi nípa agbára àṣẹ rẹ. Ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, àní kí n mọ̀ pọ̀ sí ní ànító, àìṣẹ́kù, àní àkúnwọ̀n sílẹ̀. Èyí jẹ́ pé kí ni ojoojúmọ́ ẹwà àtògo rẹ̀ nínú ayé mi yóò tó àmọ́ buyọ̀, yóò tún mọ̀ tán bó ti lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n ti mọ̀ ti pàṣẹ mi yin orúkọ ológo pẹ̀lú àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìwọ ni Ọlọ́run ológo tó ju ògo. Ọba súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ire rẹ ni mo bèrè, ọba súre sínú ayé mi. Àní àṣẹ agbára rẹ ni mo bèrè, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ní gbogbo ọ̀nà tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ni. Ọ̀yá àìní ògo tó ayé mi kó tó abọ́ fún mi ṣe fún un lọ. Àní gbogbo tí ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn rẹ wá gbogbo, gbogbo tí ṣe ọ̀nà ògo, ọ̀nà gbogbo, ọ̀yá kó túbọ̀ ṣí, kó túbọ̀ là fún ìdàtí wa lọ. Àní kó túbọ̀ ṣí, kó túbọ̀ là fún ìdàtí wa lọ. Ìtẹ̀síwájú tó lógo tó, àní kó túbọ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi lọ. Ìgbéga tó lógo, kó túbọ̀ jẹ́ bó jẹ́ tèmi lọ. Ní gbogbo ọ̀nà, ọ̀yá àní kí túbọ̀ gba ire, kí túbọ̀ gba ire, kí túbọ̀ gba agbára, bó ṣe gba ìgbéga lọ. Ògo yìí, kó túbọ̀ jẹ́ bó jẹ́ tèmi lórúkọ Jésù. Àṣẹ rẹ̀ tó ga tó wà, kó túbọ̀ jẹ́ tèmi, bó jẹ́ tèmi lọ. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní ohun gbogbo tí ṣe oríire ayọ̀, ọ̀yá kó túbọ̀ bọ́ tóbi bó tèmi lọ. Ìjẹ́ pé ẹ̀rí ayọ̀ mi yóò tún àpọ̀jà lọ. Àní ìyìn ògo mi yóò tún wá san bó ti san lọ. Ọpẹ́ mi yóò tún wá san bó ti san lọ. Bàbá, ní orúkọ Jésù, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Gbogbo ògo yẹn kó túbọ̀ jẹ́ tèmi bó jẹ́ tèmi. Ó ṣé bàbá mi tó kú wọn gbàdúrà. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, èmi ò mọ̀ bó ní ọ̀rọ̀ ayé rẹ ṣe ká ọ lára sí, ṣùgbọ́n mo mọ̀ ti tèmi. So tó bá rí pé ọ̀rọ̀ yìí kò wá kan lọ títí, èyí tó fi dákẹ́ tó mọ òwòrán yẹn, mọ́ bí ó ní ìwọ sá ti mọ gbà fún mi. Mọ́ worry, Ọlọ́run padà dá ọ náà láre.
Wọ́n sá ti mọ̀ gbà fún mi tó fi mọ òwòrán yẹn. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí àwọn wòlíì tòótọ́, súre sínú ayé mi nítorí ògo àti inú ògo rẹ tí wọ́n kì í pín pẹ̀lú ẹ̀kẹ́ tí wọ́n sì fi tí wọ́n sì tí fi fún èrè gbígbẹ. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi láti bí gbogbo wa ní gómìnà àgbẹ̀rẹ̀ ayé gbáǹkọ́gbè ìrànlọ́wọ́ tí kò lè gbé tó lè dùn wọ́n yá kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà báyìí. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí ó máa ṣẹlẹ̀ ètí fi mọ ṣẹlábàpàdé àwọn olórí àwọn olùrànlọ́wọ́ mi yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ògo yìí kó sì bọ̀ jẹ́ tẹ̀kọ́ bàtà àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹlẹ́dàá ẹ̀mí àwọn wòlíì wọ́n tó ní gbogbo ògo àti kì í pé ògo rẹ̀ tí ìfẹ́ rẹ̀ gbẹ, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára tí gbogbo agbára èyí tó fi jọ́ lọ́rùn ni àti tí gbogbo ọ̀nà tó wà fi jọ́ lọ́rùn ni Jésù, tí gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọn yà súre sínú sọ̀rọ̀ agbára sínú súre sínú sọ̀rọ̀ agbára ní orúkọ ti Jésù Kristi. Àní láti fi gbogbo wá ní gómìnà àgbẹ̀rẹ̀ ayé yà gbàkọ́gbé ìrànlọ́wọ́ tó ká tó yà kí n bẹ̀rẹ̀ sí ní wọn báyìí. Àní gbàkọ́gbé ìrànlọ́wọ́ tó ká kí n bẹ̀rẹ̀ sí ní wọn báyìí ní orúkọ Jésù Kristi. Àní ìrànlọ́wọ́ tó ta ẹ̀ẹ́dẹ̀gbẹ́ tó ní tó ní àkàwé tó ní ojú wọn láti gbogbo wá kí n bẹ̀rẹ̀ sí ní wọn gbà. Ayé mi kọ́ àmọ́ fọdún bó ṣe fọdún, ayé mi kọ́ mọ gbẹ̀rẹ̀ ògo, ayé mi kọ́ mọ ta inú ògo bó ṣe gbẹ̀rẹ̀ ta inú ògo lọ ní gbogbo rẹ̀ ya àìkí bẹ̀rẹ̀ sí ní gbẹ̀rẹ̀ ní orere, àìkí bẹ̀rẹ̀ sí ta inú ògo sí, àìkí bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí tó ga tó lògo ní orúkọ ti Jésù Kristi. Ayé bá súre sínú ayé mi, ya sọ̀rọ̀ agbá sínú ayé mi, ya súre sínú ayé mi, sọ̀rọ̀ agbá sínú ayé mi. Àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo, ya orere ayọ̀ ya kó mọ̀ kó túmọ̀ tẹ̀mí lọ́la ìmúra kan dání. Àìní gbogbo rẹ̀ àìsè ní orúkọ Jésù Kristi. Àìní àwọn ṣẹlẹ̀ tó máa ṣẹlẹ̀ àìtí fi mọ̀ ṣẹlẹ̀ lábàápàdé àwọn olórí àwọn olùrọ̀ mi ya kó bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àìní àwọn ṣẹlẹ̀ tó máa ṣẹlẹ̀ tí fi mọ̀ ṣẹlẹ̀ lábàápàdé àwọn olórí àwọn olùrọ̀ mi ya kó bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Bàbá súre sínú ayé mi, sọ agbá sínú ayé mi, súre sínú ayé mi, àìsàn agbá sínú ayé mi, súre sínú ayé mi, wà sọ ní gbogbo ọ̀nà àìní ògo tó ayé mi kó tó àmọ́ fò kó tó àmọ́ gbilẹ̀. Ògo ní fúnkọ ipò ti ṣe ìtítà ìmọ̀ ìmọ̀ gbórúkọ ìyá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹlẹ́dàá, Ọlọ́run àwọn ọmọ ogun tọ́jà tó ṣẹ́gun fún mi, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ọlọ́run tó ní gbogbo ògo tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ọlọ́run tí kì í dalẹ̀ májẹ̀mú rẹ̀, tó sì bọ́lá fún ọ̀rọ̀ rẹ̀ ju gbogbo orúkọ rẹ̀ lọ, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Àṣẹ ọ̀rọ̀ àti ìre rẹ̀ ó fìdí mi lẹ́nu ayé mi. Nínú ògo tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò nákàwé, tí kò sí ròyìn tán, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Oríire gbogbo ọbẹ̀ sì tẹ̀mí lọ́wọ́. Àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó máa ṣẹlẹ̀ tí gbogbo àwọn aláàánú àwọn olórí fi kàn mí lára, ọbẹ̀ sì ní ṣẹlẹ̀ báyìí. Mo bẹ̀rẹ̀ sí ní gbà ìrànlọ́wọ́ láti gbogbo ẹni mẹ́rin àgbàlá ayé. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ológo tó ní gbogbo ògo àti tí kìí ògo rẹ̀ tí kìí fi rẹ̀ fi gbẹ àti ó súre sọmọ, ó sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó jà tó ṣẹ́gun fún mi, àti tí kò ṣẹ́ni kẹ́ni, àti tó tún lè gbógun dìde kankan sí mi láti já mi wálẹ̀ bọ̀, àti ó súre fún, ó sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Ọlọ́run ẹni tó ní ipá àtàgbà gbogbo níkàwọ́, àti ó súre sọmọ, ó sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Tí gbogbo tó fi jọ́ Ọlọ́run, tó lọ fi jọ́ Ọlọ́run, àti gbogbo àti tó fi jọ́ Ọlọ́run, àti ó súre sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Ire àti àṣẹ agbára Ọlọ́run ló fìdí mi lọ, ó sì lápá inú ayé mi. Ní gbogbo ọ̀rọ̀ àti mo bẹ̀rẹ̀ sí fọ́, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ta inú ògo. Àìní gbogbo rẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí gbóòrò rere ṣe. Ní gbogbo rẹ̀, gbogbo tí ṣe oríire ayọ̀, àní ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, ó bẹ̀rẹ̀ sí jùlọ láti mọ̀ ṣe. Àìní gbogbo rẹ̀ ní àyè tó àìṣe kàdá kúnlẹ̀ àṣìlẹ̀, àyà mo bẹ̀rẹ̀ sí ta, mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ayọ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní bùkún, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní gbéga, àní ní àyè tó àìṣe kàdá àrùn kan ṣe ní orúkọ Jésù Kristi. Gbogbo rẹ̀ pátá ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ tògo tògo tó ga jẹ́ pé tó lójú tó ní kàdó àbíjọ. Àìní gbogbo ọ̀dà, àìní àwọn ìṣẹ̀lẹ̀ ayọ̀, àìní tó máa, àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí gbogbo àwọn olórí àwọn ẹ̀gbọ́n ìfẹ́ ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní gbogbo yẹn pé láti bí gbogbo ẹni gbogbo àní mo bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí gba ìrànlọ́wọ́ tó lè gbẹ, mo bẹ̀rẹ̀ sí gba ìrànlọ́wọ́ tó lògùn jọ, tó tóbi jọ ní gbogbo àní ní ògo tó wà mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, ní ògo tó wà mo bẹ̀rẹ̀ sí tayọ, ní ògo tó wà mo bẹ̀rẹ̀ sí ṣeré, àní ògo tó wà mo bẹ̀rẹ̀ sí tálùyọ sí, àní orí gbogbo àrùn jìnnà fún láti mọ ní àní gbogbo rẹ̀ táyé mi àní ó bẹ̀rẹ̀ sí ẹ̀mí lọ pátá. Èmi ò tún dààmú mọ́, èmi ò tún ráwọn rere kankan, èmi ò tún sọ́fà mọ́ ní orúkọ Jésù Kristi. Nítorí pé Ọlọ́run ayé, Ọlọ́run àwọn gbogbo àní ó súre sọ́sọ́ àgbàsọ ayé mi. Ọlọ́run àgbàlagbà tó gbá ìbílẹ̀ ó súre sọ́sọ́ àgbàsọ ayé mi. Ayé bẹ̀rẹ̀ sí gbòdúrógo, mo bẹ̀rẹ̀ sí gbárí, mo bẹ̀rẹ̀ sí gbóríire ṣe, àní mo bẹ̀rẹ̀ sí àṣọrẹ́ tó gbòdúró láì àti láì nínú ayọ̀, àlàáfíà àti ìbíkú àti ìtura àti gbogbo agbára Ọlọ́run aláàyè. Kò tún sí ìdààmú àti ní àtọ̀gùn fún mi lọ́dọ̀ orúkọ Jésù Kristi. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run aláàyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi. Mo tún sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ẹ gba ọ̀tún agbára, ẹ gba ọ̀tún ìmísí àti ìtara jù àti máa lọ. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Nítorí pé ìdí èyí lọ́lọ́run ṣe gbé yín kalẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ mú ìròyìn ayọ̀ wá fún mi nígbà gbogbo ọjọ́ gbogbo ní òròdó rè.
Gbogbo oore jáyé mi ọkọ bẹ́ẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Gbogbo bí táwọn ẹ̀tọ́ mi ẹ lábẹ́ kọjá lọ kẹsàn-án mọ́ gbà àwọn ìjọba fún mi tẹ̀lé tí láì kò síbi kankan. Àní gbogbo àwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ mi, ọ̀yá ẹ kọjá sí gbogbo tẹ́nì kankan wọn wà. Ẹ bẹ̀ sí dì wọ́n lọ́wọ́ mú láti darí wọn wá sọ́dọ̀ mi. Ẹ bẹ̀ sí fi wọ́n mọ̀nà láti lè kàn mí lára, láti lè ṣàbí fún mi. Kò sí ìdíwọ́, kò sí ìdádúró kankan fún yín, fún àwọn olóore àti fún èmi kankan pàápàá mọ́. Àní orúkọ Jésù Kristi, ẹ̀yà gbogbo ẹ̀yà áńgẹ́lì ẹ bẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀. Àní mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù. Ẹ bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún sẹ́. Ẹ bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ bẹ̀ kàn mí láti mọ mú ìròyìn mi wá fún mi tó pé ìdí èyí lọ́rọ̀ sì gbé kalẹ̀ fún mi. Ẹ gba ọ̀tún agbára àti ìmísí ọ̀tún àti ọ̀tún àti ọ̀tún. Àní ẹ bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ bẹ̀ kàn mí láti mọ mú ìròyìn wá fún mi. Ní gbogbo ọ̀nà gbogbo kíbi tí àwọn ètò àti pé ẹ lábẹ́ kọjá lọ. Ẹ mọ gbà àwọn jọ Áfíríkà mọ kólé mọ́ lórúkọ Jésù. Ní gbogbo ọ̀nà gbogbo kíbi tí àwọn ètò àti pé ẹ lábẹ́ kọjá lọ. Ẹ̀yà kẹlẹ́ mọ gbà àwọn jọ fún mi ní orúkọ ti Jésù Kristi. Gbogbo àbí tí àwọn olórí, àwọn aláàánú olùrọ̀ mi, orílẹ̀-èdè yòókù kó wà yẹn kan mi. Ya àìlẹ́ lábẹ́ kọjá, ẹ lọ mú wọn kẹsì mọ́ darí wọn wá sọ́dọ̀ mi. Àìlẹ́ lọ jì wọ́n bó, àìlẹ́ kó lọ́wọ́ tún mọ́, kẹsì mọ́ darí wọn wá sọ́dọ̀ mi sẹ́. Ya àìlẹ́ bẹ̀rẹ̀ sí fi wọ́n mọ̀nà láti kàn mí láti mọ̀ sí lóore. Ya àìlẹ́ orúkọ ti Jésù Kristi. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àìtí wá fi sábà padà rẹ̀, àìlẹ́ bẹ̀rẹ̀ sí mú àwọn ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ báyìí. Àṣẹ ni kì í sábà ní orúkọ tó pé ìdí èlò sì gbé kalẹ̀ láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ múlò ẹ̀wà fún mi, láti mọ mọ́ èmi fọ̀ nógo, ẹ̀yà ní gbogbo ayé mi kó àmọ́ fọ̀ nógo, bó sì fọ̀ nógo, ayé mi kó mọ gbẹ̀rẹ̀ lógo, bó sì ògo kó sì mọ Jésù padà láyé àti láyé ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ mi, ẹ bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Bẹ́ẹ̀ ni orí padà ògo sì fún ọ padà ní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, agbára wo lẹ́ ṣe, ìjọba àbí ìgbìmọ̀ wo ni ọ́. Ohun kan ṣoṣo tí mo mọ̀ ni wípé kí ni Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi. Kò tún sí ogun kan, agbára kan àbí ẹnìkan tó tún gbọ́dọ̀ dìde ogun mìíràn mọ́. Fún ìdí èyí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ náà mú yó, ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní parun kúrò lórí alààyè tí gbogbo agbára àti ìran yín pátá gbogbo. Ẹ gbẹ dànù tí gbogbo, tí gbogbo láì kó síbi kan. Gbogbo èyí tẹ́ pé ní ogun ayọlẹ́nu, àní àti ní àfọ̀rọ̀ ẹni, àbí adínáwó àtakò rẹ ẹni, àtakò ìṣirò ẹni pátápátá. Èmi ò fẹ́ mẹ́ni tẹ́ ṣe fẹ́ mọ kí ni iṣẹ́ yín àti ilé àtúntò àti gbogbo agbára yín, ẹ gbẹ dànù, ẹ ṣòfò dànù, ẹ bẹ̀rẹ̀ sí mọ̀ ìjà náà mú yó, ẹ di ohun àgbègbè pátápátá, ẹ di ohun gbàgbé kúrò lára ìpò orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, bó lẹ sì jẹ́ kọ̀ọ̀kan mi, orúkọ wo lẹ jẹ́ kọ̀ọ̀kan mi, ibo wo lẹ wà, ọ̀nà yìí àbí tòsí ni wàhálà àti ìdààmú ti nílé ní orúkọ Jésù. Mo padà ṣe ọ̀rọ̀ tẹ̀lé ṣe, àní Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi, kò sí ogun jíjà kankan fún mi, kò sí wàhálà ìdààmú kankan fún mi mọ́ ṣe. Bẹ́ẹ̀ ni ìdíwọ́ ìdènà àti ìdádúró kan kò sí fún láti mọ ṣe láti mọ ìgbìyànjú ògo. Agbára wo ni, ìjọba wo ni, ẹbí wo ni aṣọ pé sọ òun tó fẹ́ dìde ogun mìíràn ṣe. Ọ̀yá látàkókò lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe fìdí rẹ̀ múlẹ̀ láti inú ọ̀rọ̀ rẹ̀ wípé kiri àmúyọ́bẹ̀ tó ẹ̀yẹ bòmùjẹ́ ẹ̀bẹ̀ sí bòjẹ́ ní àmúyọ́bẹ̀ tó bá dùn ẹ̀bẹ̀ sí jẹrẹ ní àjẹrẹ kọ́bátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe fìdí rẹ̀ múlẹ̀ ẹ̀yà àní gbogbo ọ̀fìn tẹ́ ẹ̀bẹ̀ sí jìsùn ẹ̀ pátá fúnra ara yìí sẹ́ ẹ̀bẹ̀ tẹ́ bọ̀dọ̀ àwọn tẹ́ àní ní orúkọ ti Jésù ẹ̀bẹ̀ sí gbẹ dànù gbogbo agbára yòókù kò jẹ́, ẹ̀bí yòókù kò jẹ́, ẹ̀rí yòókù kò jẹ́, ìjọba yòókù kò jẹ́, àti gbogbo agbára àti pé àti àtọ̀ ẹ̀bẹ̀ sí gbẹ dànù tí gbogbo tí gbogbo láti àtúnṣe kankan àyẹ̀pátá àní ẹ̀ parun kò lórí rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀ parun kò lórí rẹ̀ ní orúkọ Jésù. Agbára yòókù kò jẹ́, ẹnikẹ́ni yòókù kò jẹ́, tẹ̀sán pé tó fẹ́ ti jogun bí náà ṣe àní ẹ̀ parun kò lórí rẹ̀ pátá, àní ẹ̀ dòǹgbà kò lórí rẹ̀ pátá, àti ìrẹ́ pátá kó dòǹgbà kò lórí rẹ̀ pátá ní orúkọ ti Jésù Kristi. Ya ìbínú náà ó ṣubú lè báyìí lórúkọ Jésù, ẹ̀bẹ̀ sí fún dànù. Àní ìbínú náà ó ṣubú lè ẹ̀bẹ̀ sí fún dànù. Ìdáwó mú olójú méjì àní ó fa ìpẹ́ ọ̀sán ìwọ́n ọkọlù báyìí lórúkọ Jésù dànù. Ilẹ̀ àní kó àní ọ̀pálẹ̀ kó lórúkọ ní orúkọ Jésù. Nígbà tí gbogbo ògo jẹ́ tọ́lọ́wọ́ ayé, nítorí pé kiri ebi ò sí dájú, ebi ò sí, ebi ò sí lọ́rùn mọ́. Bẹ́ẹ̀ ni kò sí ọ̀nà àdínà kan fún mi. Àní gbogbo agbára bẹ́ẹ̀ ni kẹ́ni yóò kó jẹ́ ya ẹ̀bẹ̀ sí pariwo, ẹ̀bẹ̀ sóbẹ̀ ẹ̀bẹ̀ sóbẹ̀ ẹ̀bẹ̀ sóbẹ̀ ẹ̀bẹ̀ pariwo, ẹ̀bẹ̀ sóbẹ̀ ní orúkọ Jésù. Nígbà tí gbogbo ògo jẹ́ tọ́lọ́run láyé àti láláyé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní gbogbo ògo àti ìyìn. Ju tàtẹ̀wá mọ́ gbogbo lọ, mọ́ jẹ́rìí agbára lọ, mọ́ fi títóbi rẹ̀ hàn ní ọ̀tún ní ọ̀tún àti wọn lọ. Ìjọba rẹ̀ àti àtijọba láti bọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ. Kí ẹ̀rí ẹnì kọ̀ọ̀kan wa kó tún wá tayọ ju tàtẹ̀wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyè, Ọlọ́run ayérayé, ìwọ ọba tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ ọba tó ń gba ògo bọ̀ láti ilẹ̀ wá, yà síwájú àmọ́ gba ògo lọ, wá tún mọ jẹ́rìí agbára rẹ̀ so, wá tún mọ gba gbogbo lọ. Ìwọ tó ti gba gbogbo ògo lọ́jọ́ ti torí ti gbogbo tó fi ti gbọ́, wá tún mọ ya síwájú àmọ́ gba ògo lọ, yà mọ jẹ́rìí agbára rẹ̀, mọ fi tóbi rẹ̀ hàn síwájú àti síwájú ṣe, wá tún mọ mú kí ògo yìí kó tó mọ jẹ́ bó jẹ́ tẹ̀lé àti wá lọ. Ó yà súre àní ọ̀tún àti ọ̀tún lọ, ìdẹ́mi mímọ́ agbára àṣẹ láti mọ̀ sọ́kà ìjàmbá lọ, ògo yìí kó sì mọ jẹ́ ayé ẹnìkan tó mọ gba ìyá bó ṣe gbà lọ, ẹnìkan tó mọ gba ìgbà bó ṣe gbà, ẹnìkan tó mọ gba ìdárí bó ṣe gbà, ẹnìkan tó mọ tinú ògo bọ́nà ògo nígbà agbára ṣe mọ̀ ṣe, ògo yìí kó tó mọ jẹ́ bó jẹ́ Pátá o ṣé bàbá torí pé ìtìrẹ ògo ni fún tí wọ́n gbogbo sì mọ gbogbo lọ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run aláṣepé tó ṣàṣepé inú ayé mi. Nítorí pé kí ni gbogbo ohun tí ń ṣe ẹ̀gàn ayé mi lọ́jọ́ tó ti pẹ́ ni, ó ti di iyì fún mi báyìí, ó ti di ògo fún mi báyìí. Gbogbo tí ń ṣe yẹ̀yẹ́ táyé fi ń yẹ̀yẹ́ mi, ó ti di ohun tí kí ni táyé bẹ̀rẹ̀ sí fi bọ́lá fún mi. Ìyẹn pé èmi tí ayé ti rí gẹ́gẹ́ bí ẹni tí ò jámọ́ kankan, tí ò ní láárí, tí ò lè wúlò tó mọ̀ ṣe ni, mo di ẹni pàtàkì báyìí. Èyí tí gbogbo yẹn bẹ̀rẹ̀ sí kí ni wúrí wá rí fún àyìn láti mọ̀ rí wípé sọ bí ó ṣì níbẹ̀ àníṣe kò sí tá a fẹ́ ṣe. Bàbá, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, tó pé ayé mi ò tún wálẹ̀ mọ́ bí kò sí pé yóò mọ̀ ga yóò sì mọ̀ ta ṣe nígbà gbogbo nínú ògo. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé, mo yìn Ọlọ́run lógo jùlọ. Mo dá gbogbo padà sọ́dọ̀ bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ gba ọpẹ́ àti ìyìn mi. Àjùlọ ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o. Wípé àìní ìwọ lọba tó dá mi láyọ̀ tó gbà pátá, ìwọ sì tún tẹ̀síwájú láti mọ iṣẹ́ ìgbà sí àpẹẹrẹ ayé mi. Wípé ayé mi ò tún bẹ̀dà mọ́ àti kúrò àtòṣì mọ́. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. Èmi adémọ́ bẹ̀rù, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Nítorí pé ní gbogbo ọ̀nà ẹwà ògo àti òmìnira ó bẹ̀rẹ̀ sí di nínú ayé mi sẹ́. Ọwọ́ ọ̀tún agbára bẹ̀rẹ̀ sí di nínú ayé mi. Nítorí pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní ìwọ ṣàṣepé nínú ayé mi, ìwọ tún ti ṣe gan lóyò tòní, ìwọ tún tẹ̀síwájú láti mọ ṣe, láti mọ mọ́ ẹ̀fọ́ ní ògo. Nígbà gbogbo èmi ọmọ ga sí ni, èmi ọmọ tayọ sí ni, èmi ọmọ lékè sáde, àìbí òtún wálẹ̀ mọ́ sẹ́, kò tún sí ògo kàtàgbára kan tó tún lè dìde yọ mí lẹ́nu mọ́. O ṣé Ọlọ́run ìyanu, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Èmi tó jẹ́ mọ́ bẹ̀rẹ̀ àgbà ọpẹ́, Olúwa àgbà yìí tó pé ní ọ̀tún ní ọ̀tún rere láì àti láíláí, àní ní ògo tó ga jùlọ èmi ó ti mọ̀ fọ́, ní ògo tó ga èmi ó ti mọ̀ pẹ́, àní gbogbo tí ṣe ẹ̀gàn ìtayé fígàn lọ́jọ́ tó ti pẹ́ ni, àní ó ti di padà, ó ti dohun ògo fún mi báyìí. Àní gbogbo ọ̀nà gbogbo bí táyé pé yẹ̀yẹ́ mi, àní mo ti jẹ́ ẹni tó jẹ́ di yìí bẹ́ẹ̀ bá pátá nígbà pátá ṣẹ rẹ. Bàbá, àní gbogbo bí tí wọ́n ti kéde, àní sọ pé ta ni wọ́, àní wò ni ọ, àní mo ti jẹ́ pé sọ, àní bí wọ́n ò rí, àní kò ṣe ohun tí wọ́n fẹ́ ṣe. Olúwa ọmọ ṣe bàbá mi mọ́, ògo ni fún orúkọ rẹ, agbára rẹ ni, àti títóbi rẹ ni, ìwọ lọba tó ń ṣe èyí, o ṣé Ọlọ́run ìyanu, o ṣé olóore ọ̀fẹ́ jùlọ, ògo, ògo, ògo ni fún ọ títí èmi ọmọ tí mo gbórúkọ ga ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. O ṣé Olúwa, o ṣé bàbá o, o ṣé atóbi jù, ògo ìyìn ọlá ni fún ọ. Fún gbígbọ́ tó gbọ́ tiwa o, fún dídá tó dá wa láre, fún ohun ògo tuntun tó tún ṣe inú ayé wa, ògo ìyìn ọlá ni fún ọ. O ṣé Olúwa o, o ṣé bàbá o, o ṣé Olúwa, ògo ìyìn ọlá ni fún ọ. Gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ bàbá yẹn fún àṣepé tuntun mìíràn tó tún ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní ọjọ́ ti tòní. Fún ìtẹ̀síwájú tó tún lógo tó tún bẹ̀rẹ̀ ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní ọjọ́ ti tòní. Nítorí pé gẹ́gẹ́ bó ṣe ṣẹ́gun fún ẹnì kọ̀ọ̀kan wa ni, tí kò sí ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà fún ẹnì kọ̀ọ̀kan wa mọ́ láti mọ gbòòrò, láti mọ tọ́, láti mọ ṣe rere ni láì àti láíláí, kì yóò sí ìdádúró àbí ìdíwọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa láti mọ gbòòrò, láti mọ gbòòrò ògo. Dípò ìdíwọ́ nígbà gbogbo, àyè ó tún mọ gbà sí láti mọ ṣe rere, láti gun mẹ́rin àgbẹ̀rẹ̀ wa, ẹnì kọ̀ọ̀kan wa a bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tó ga tó lógo tó tóbi jù tó lẹ́gbẹ́ tó lójú wọn, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún ní rere. Ẹ̀rí ayọ̀ wa wá tún kún fún ògo tó ga tó tóbi jù tó lẹ́gbẹ́ ní orúkọ ti Jésù Kristi láì àti láíláí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ẹ̀ẹ̀mejì, ọjọ́ méjì tó parí oṣù àti ọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù. A rí i pé ìjọ Saturday, ìjọ Sunday, ìyìn ọjọ́ méjì èyí tí ó parí oṣù nìyẹn. Ìjọ Monday, Tuesday and Wednesday, ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù òun nìyẹn. So ọjọ́ márààrún yìí, ẹ jẹ́ ká múra láti yin Ọlọ́run lógo. Mo ní ayọ̀ àti dídùn àti ìgbàgbọ́ nínú Ọlọ́run láti sọ wípé kí ni ògo ni fún wa lókè ọ̀run, nítorí pé kí ni ẹnì kọ̀ọ̀kan wa, mo mọ̀ pé a ti ṣetán láti yin bàbá yẹn nínú àwọn ọjọ́ márààrún yìí. Ìjẹ́ pé a sì yin bàbá yẹn tó bẹ̀rẹ̀ wípé kí ni àwọn ọ̀run náà wọ́n tún darapọ̀ mọ́ ẹnì, wọ́n tún darapọ̀ mọ́ wa láti yin bàbá, láti gbé bàbá yẹn ga. Ṣáájú ọjọ́ yẹn, ní ọjọ́ yẹn àti lẹ́yìn ọjọ́ yẹn, Ọlọ́run yóò túbọ̀ mọ bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa ju bó ṣe bùkún wa lọ. Yóò túbọ̀ mọ fún wa ní ìṣẹ́gun pé ju bó ṣe fún wa. Ìgbéga yóò tó ga tó lógo yóò tó mọ jẹ́ tirẹ̀ bó jẹ́ tiwa, nígbà tí gbogbo ògo sì mọ jẹ́ tirẹ̀ láì àti láíláí ju tàtẹ̀yìnwá lọ. Ẹnikẹ́ni kan, agbára kan àtijọba kan kì yóò sì ṣí mọ́ láti lè ṣe ìdíwọ́ àbí ìdènà fún wa láì àti láíláí ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi.
Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gẹ́gẹ́ bí ọkùnrin ṣe bọ́ lọ́wọ́ gbogbo tí ṣẹ̀mí búburú ni, tí ó sì di ẹni tó ń ró aṣọ wọ̀ tí ìrẹ́ padà sípò, ẹnì kọ̀ọ̀kan wa pátápátá a bọ́ lọ́wọ́ gbogbo tí ṣe ogun jíjà ayé wa, ìta ayé wa ó gba ìyípadà rere, àwa ẹni ẹ̀gàn, a di ẹni ẹ̀jẹ̀ ní pàtàkì láti àkókò àti títí láéláé. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gẹ́gẹ́ bí nípasẹ̀ ọkùnrin wèrè Gádárà ni ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ sì mọ̀ wípé lóòótọ́ àti òdodo Ọlọ́run lágbára, kò sí lágbára kankan mọ́. Nípasẹ̀ ìbí àti ẹnì kọ̀ọ̀kan yín látàkókò yìí lọ, nígun mẹ́rin àgbáyé gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí rí títóbi alágbára Ọlọ́run ayé wa àti ìyanu tó ga jù lọ. Ìtọ́rọ̀ wọn sì mọ̀ jọ wọ́n lójú wípé kí lẹ́sì lóòótọ́ àti òdodo kò sí lágbára kankan mọ́ lẹ́yìn Ọlọ́run yìí. Òun nìkan lọ́ba tí ń gbé níga, tí ń gbé nínú, tí ń sọ àṣepé inú ayé wa, nítorí pé òun ló ṣàṣepé inú ayé nìkọ̀ọ̀kan wa, yóò sì mọ tẹ̀síwájú mọ̀ ṣe inú ayé wa nígbà gbogbo. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ìgbé ayé ogun jíjà tó ṣẹ́ nínú ayé wèrè Gádárà ni ó yin Ọlọ́run lógo nígbà gbogbo, ó ti pọ̀lọpọ̀ sí ti paṣẹ rẹ̀ jẹ́ ní ìgbàlà àti jọ̀wọ́ Jésù Kristi wa. Èmi àti ẹ, ayé ẹnì kọ̀ọ̀kan wa lórí gbogbo ogun tọ́lọ́run ti ṣẹ́gun ayé ẹnì kọ̀ọ̀kan wa ni. Ayé wa ó bẹ̀rẹ̀ sí polongo títóbi Ọlọ́run wa láàyè. Ìta ayé wa ó bẹ̀rẹ̀ sí polongo títóbi Ọlọ́run nípasẹ̀ ìta ayé wa nítorí ogun tọ́lọ́run ti ṣẹ́gun ayé wa ni. Ọ̀yá látàkókò lọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ Jésù Kristi náà àtìpadà, wọ́n bẹ̀rẹ̀ sí rí títóbi, wọ́n bẹ̀rẹ̀ sí gba, wọ́n bẹ̀rẹ̀ sí rìn nínú òfin Ọlọ́run alààyè, wọ́n bẹ̀rẹ̀ sí wá sọ́dọ̀ Ọlọ́run, ìjọba Ọlọ́run á tún gbòòrò sí, ìrírí ìjèrè ọkàn á tún gbilẹ̀ ju àti wọn lọ, ògo sì jẹ́ tọlọ́run láé àti láéláé ní orúkọ ti Jésù Kristi. Láé àti láéláé, àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, apanupọ̀, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ìyẹn àwa tá a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò wá, ẹnì kọ̀ọ̀kan wa á darapọ̀ sọ wípé ògo ni fún orúkọ rẹ̀ títí láwọn ìlànà gbórúkọ rẹ̀ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fẹ́ni kọ̀ọ̀kan wa, ó bùkún ayé kọ̀ọ̀kan wa, ó ṣàṣepé tó ga jù ayé kọ̀ọ̀kan wa. Ayé kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú ìgbéga bọ́nú ìgbéga, inú ìbùkún bọ́nú ìbùkún, ìdààmú ìkorò kò tún sí fẹ́ni kọ̀ọ̀kan wa mọ́. Nígbà gbogbo, a mọ̀ gbòòrò sí ni, a sì mọ̀ gbilẹ̀ sí ni. Àní gẹ́gẹ́ bí ìta ayé wèrè Gádárà ṣe gba ìyípadà pátá tó bọ́nu pátá, ìta tiwa náà ó gba ìyípadà pátá, àní kọ̀ọ̀kan wa bọ́nu kan pátá. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ayé ọmọ ti pàṣẹ wa yìn Ọlọ́run lógo, ó mọ̀ ti pàṣẹ wa gba Kristi ní wa tán nítorí pé kíni nínú ògo tó ga tó tóbi láti nìkan ó ti mọ̀ fọ̀ nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. Ìjọba ọ̀run kò wá ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Àánú oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ láti mọ̀ ṣe ìjọba ọ̀run, ó yá Ọlọ́run yọ̀ǹda fún wa pátá nígbà tí gbogbo ògo yìí jẹ́ tọlọ́run alààyè láé àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Alókè ọ̀run.